Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Súnmi súnmi sọ́lá. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Olúwa súnmi sọ́lá.
MSP on the mix, baby.
Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ agbóná o, ìdí rẹ̀ agbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ń ta tán o, tẹ́kísà máa ń ta tán. Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ agbóná o, ìdí rẹ̀ agbóná. Everybody look, ojú ọjọ́ ṣú dẹ́dẹ́ àfi bí kurukuru. Àwa kò mọ bóyá òjò ni yóò fi rọ̀, àwa kò mọ bóyá oòrùn ni yóò fi ràn. Àmọ́ ìyówù ohun ó máa gbé ayé rẹ̀ ṣe o. Àwẹ̀ ṣe rere o. Ṣe rere ṣe rere ṣe rere ṣe rere. Ṣe má nílé ká, yóò mẹ́ta kàrẹ́ sà. Torí ọ̀la wa ní kò ṣe rere o. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Súnmi súnmi sọ́lá. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Olúwa súnmi sọ́lá. Ìkókó tó máa jẹ́ táyì.
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ní ìbá iṣẹ́ rere o.
What is the problem?
Owó tí mo bẹ̀rẹ̀ ní kò fún mi o. Àdúró mi bí mo ṣe tán, ṣé màá ṣẹ̀ṣẹ̀ máa sunkún, máa bẹ̀rẹ̀ torí owó ni? Tó yẹ kó kú jẹ́ kú kẹ̀kẹ́ ní kókó kan tó ní kókó gbélé mi lọ́wọ́. A ṣẹ̀ máa tẹ̀lé ẹbí bí bàbá Ìjẹ̀bú láti fún wa lọ́wọ́. Kí ni gbogbo eléyìí? Ẹ jọ̀ọ́, kí lẹ rí gbanu kẹ́ máa ní mi lára náà? Tó yẹ kẹ́kọ̀ọ́ mú checkbook yín jáde, kẹ́kọ̀ọ́ nǹkan tó ní kọ̀kẹ́ mú lé mi lọ́wọ́.
Ó tí ẹ ò ṣe ju owó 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 lọ báyìí.
Ok, torí kí wá ni mo ṣe fẹ́ yín, torí kí la ṣe wà láyé, torí kí ni ẹ ṣe rí gbéyàwó yín dán, torí kí ni ná?
Oh my God. Last week ni mo sì fún ẹ ní 500,000 kan.
Ẹ̀hẹ́, mo náà ni.
Kí ló fi ṣe? Ha.
Tí n bá nílò owó mi ní béèrè owó lọ́wọ́ yín, mo dẹ̀ mọ̀ pé ẹ lè fún mi náà ni mo ṣe bí yín.
Okay, listen well. Tó o bá lè sọ ohun tó o fẹ́ fi owó yẹn ṣe fún mi, I'm not ready to give you anything this time around. Bó ṣe máa jẹ́ nìyẹn, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ló ṣe máa? Kí ló ń ṣe máa yìí? Kí ló ṣe máa yìí?
Kí ni?
Ta ló bá sọ?
Mi ì fún ẹ ní anything. Yes.
Ẹ bàbá ìjọ pé mo ṣe. Kí ni? Kí ni? Ẹ kí ló dé tó fẹ́ bẹ̀rẹ̀ ìdáná bẹ́ẹ̀ mo bẹ ṣe rere ni. Olóyè, ẹ má ṣe ha, mo ń bá yín ṣeré ni. Ẹ má ṣe yé o, olóyè, ó dàbí owó mọ ìdíje ìdíje. Ẹ dìde tó bá jẹ́ pé bímọ ni ẹ dìde. Ẹ ṣáà dìde, ẹ dìde, olóyè. Ẹ gbà mí lọ, ta ló wọlé? Ẹ kò náà.
Nurse, iṣẹ́.
Yes, sir. Yes, sir.
Báwo ni BP wọn?
149.
Ah, ó ṣe ẹ lo àwọn oògùn yìí o. Ah, ẹ bá mi mú 5K sí i.
Okay, sir.
Give me a bill. Give me a bill. All right. I get wọn ní àwọn oògùn yìí. Ah, ọ̀dà, èmi sọ pé mo lọ àwọn oògùn yìí. Mo lọ àwọn oògùn yìí. Ṣé ti gbọ́? Yeah, well done.
Yes, sir. Ẹ pẹ̀lẹ́ sir. Bí a kẹ ẹ lọ jókòó.
Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o.
Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun
Mr. Damilare, ẹ kú tọ́jú dájú torí mo rí gbogbo lílọ bíbọ̀ yín.
Doctor, ẹ ṣé gan.
Àmọ́ mi nǹkan.
Ó yẹ kó wá lóòótọ́, but ó máa join wa later.
Reason tí mo ní kí ẹ rí mi lọ́fíìsì ni pé a máa discharge daddy lẹ́yìn. So a fẹ́ kí wọ́n lọ sílé so that any other medication and proper monitoring a máa wá ṣe tó kù fún wọn ní ilé.
Doctor, ṣé kò sí tẹ́ fẹ́ discharge wọn?
No, nothing. Tí ẹ̀yin náà bá rí wọn, ẹ rí pé daddy ti ń wà okay, at least there is an improvement. So wọ́n ní láti lọ lé. Any other thing tó bá need, a máa wá ṣe fún wọn nílé.
Àbí ṣé owó ni?
No, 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 not at all. Daddy ti wà okay, wọ́n respond very well to treatment and we think he should be discharged.
Ẹ máa wá sílé láti wá treat wọn.
Mr. Damilare, everything is under control.
Yeah.
Mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀.
Yes, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan.
God bless you. Madam, gẹ́gẹ́ bí a sọ ti ọ̀rọ̀ wa lórí request yín fún living nurse, nọ́ọ̀sì tí CMD tí wọ́n recommend fún family yín lélẹ̀ pé ẹ nídìí nurse tó máa bá yín gbé torí condition chief.
Bẹ́ẹ̀.
So CMD wa ti jẹ́ ká mọ̀ wípé àìtí rí èèyàn fún ìyẹn. CMD ní kí n mú wọn wá pé torí àwọn sì lè ṣe 12 hours out of 24 hours.
Ah, okay, that's good.
And mo fẹ́ mo dá yín lójú wípé you are in safe hands. This is our nurse Ọmọbóníkẹ́. She's also a matron.
Oh, wow, ó ti dá ń báyìí. Ó ti dá. Kò sí wàhálà, ẹ káàbọ̀. Ẹ̀rọ, ẹ ṣeun. Ẹ ṣeun. So ìgbà wọn máa bẹ̀rẹ̀ iṣẹ́?
Ah, wow. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn ma. So by 8 o'clock tomorrow she is resuming here.
Ah, ó dà. Aago 8 náà ti dà, àbí? Okay, ó ti dà. Ẹ ṣeun. Bàbá Ọ̀yọ́! Kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Oh, madam, ẹ má worry ma, èmi ṣì ní láti ṣe one or two things.
Wọ́n mú ní kẹ́ kí ni ṣọ́ tó ń ti báyìí?
Bàbá ẹ̀,
Kí ni mo ṣe ọ báyìí?
kí wọ́n ṣe?
Ó ti dàgbà mọ́ mọ́ sí òbí èwe mọ́. Ṣé tí n bá ṣẹ́jú sí ọ ń bẹ̀ ní ìsìn pé ọmọ pé mi bàbá ẹ̀ ó jẹ́ wọ́n mọ̀ pé mi mo bí ọ ni.
Ní bí mi ṣe ti wọlé, mo ti mọ̀ pé mo ti délé rí yìí. Kí ló wá fẹ́ mọ́ mi láti tún máa hide ní?
No, ọmọ tí mò ń sọ orí mi sì pé nígbà tó wá ń jọ́ sí tó wá wò mí ọlá pé wọ́n ti tráfù wọ̀ báwọn ẹnì kankan lé inú fi mọ̀ pé ibi mo ti ṣiṣẹ́. Mọ̀ jẹ́ ká mọ̀ pé mo bí ọ gẹ́gẹ́ bí bàbá.
Ah!
Bẹ́ẹ̀ mo sọ fún ọmọ tí mo sọ. Mo sì jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ mi ní ọ. Ní tí mo sọ yé mi dáadáa o. Jẹ́ kó yẹ pé iṣẹ́ tó wá sí ń bí ni kó gbájúmọ́ kémi náà gbájúmọ́ tèmi bàbá délé àmọ́ sọ̀rọ̀. Ọgbọ́.
Mo ti gbọ́.
Mo ní kí ọgbọ́.
Mo ti gbọ́.
Ìyá mọ́ṣẹ́ ẹ̀kọ́ mọ́ṣẹ́ rẹ o.
Ìgbà wo lẹ ń bọ̀ nílé?
Kí ló kàn pẹ̀lú yàn kí máa báyìí ṣe máa wà ní.
Babe, oh, ò ní bínú sí mi ni o.
Kí ni?
I'm very sorry. Pé mi ò ráyè tiẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, and it's not my fault o. Èmi náà dẹ̀ ráyè tara mi kọ́ lọ́run ṣàánú. Ọ̀rọ̀ bàbá tí dókítà ní kí n lọ máa tọ́jú yìí, ó ti sú mi. Even nǹkan tó bá ti dọ̀la gan-an, máa tètè jí lọ síbẹ̀ so that màá lè tọ́jú wọn kó tó di pé màmá.
No, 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 stop, stop. Nǹkan tó ń try láti sọ yẹn, just stop it. Ah, kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn nìkan ni nurse tó wà lọ́sípítù ni? Kẹ́lòmíì lọ síbẹ̀, stop it. Ah ah, o ní time, o ní time instead kò wá solution, kò create time, kò ní time fún mi. Èmi tó yẹ pé fiancé mi ni ẹ́, o dẹ̀ sọ fún mi pé o fẹ́ lọ ṣiṣẹ́. Stop it, I don't like it.
Babe, take Take it easy now.
No, I don't like it.
Bó mo pé matron ni. Má bínú.
No, má sọ pé kí n má bínú. I won't take that. Stop it. Stop it. I love you, that's why I'm telling you. Stop it. Stop it. Mi ń ṣe wèrè now. Stop it.
Ó dà, má bínú. I'm the only matron tó wà lọ hospital yẹn tó lè take care bàbá yẹn. Àtìgbà tí doctor dẹ̀ ti travel, èmi náà lọ ní kí n máa lọ síbẹ̀. I'm sorry now. Torí náà ni mo ṣe sọ. Mo ní mo mọ̀ pé mo ṣe ẹ̀bọ̀ tó ní sọ̀rọ̀ ó dínú kókó dẹ́ dá now. I'm sorry, má bínú.
Okay. Dúró náà. Ṣo fẹ́ sọ fún mi pé bó ṣe ń lọ sọ́dọ̀ bàbá yẹn, bó ṣe ń lọ sọ́dọ̀ bàbá yìí all the time, o fẹ́ sọ fún mi pé ẹ̀yin méjèèjì ẹ̀ ní nǹkan kan papọ̀? Is that what you want to tell me?
Ọkọ mi ń jowú Ṣẹ́gun. Ṣẹ́gun, instead kò kúkú go straight, kò go straight pé torí pé òun jowú ló ṣe fẹ́ kí n lọ ṣiṣẹ́ yẹn. Ṣẹ́gun tèmi nìkan ṣe ṣe.
Mímí láìkẹ́ o, kò stop ẹ̀. Ah! Stop jọ, ǹjọ́ fi mí lẹ̀, ǹjọ́ má bẹ̀ jà o.
Hey, my baby, my baby, my baby.
Fi mí lẹ̀, gbogbo ló máa lọ sọ́dọ̀ máa yẹn, kò dẹ̀ make sense.
Àgbàyà ní ẹjọ́, àgbàyà ní àgbàyà.
Fi mí lẹ̀, ọtí pẹ́ tí mo ti.
Àgbàyà oṣù.
Ẹ lẹ́ o, ẹ kọ́ ọ̀rọ̀ ajé, ẹ kú ṣe débi òrè, a máa júṣe fún yín, ẹ ní ṣíṣe ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe fún wọn lábẹ́rẹ́ àti ìjẹ́sàn tó jẹ́ ìwọ́nú àgọ́ ara wọn tó ṣe wọ́n lóore, kò ní gbòdì lára wọn. Iṣẹ́ tí Elédùmarè ti parí ló máa gbowó ọ̀dọ̀ yín.
Àmì ìwọ.
Ẹ wo bí nọ̀sí bóníkẹ̀, ẹ farabalẹ̀. Ṣé ìmọ̀ irú obìnrin bíi tiyín ó ṣọ̀wọ́n lé ayé o. Àwọn obìnrin kan wà ládùúgbò wa, wọ́n máa ró àǹkàrà báyìí, wọ́n wá wọ polo lé lórí, àwàdà kìíní ilẹ̀ pàkà bí kìíní ajá, a máa ṣe pàpò pàpò láti ilẹ̀ àárọ̀ báyìí, wọ́n lè lọ wẹ̀ nírọ̀lẹ́. Àwọn èèyàn níṣẹ́ kò níṣẹ́ ló máa ń pè wọ́n. Ẹ ìwọ kìíní city people, mo block ẹ o. City people, mo block gbogbo tí mo fẹ́ sọ ìgbà yìí, tó bá record mi fọ́gà tí ẹ máa ta ni, mo block ẹ dànù. Nọ́ọ̀sì Bóníkẹ́, àwọn àgbà bọ̀ wọ́n nígbà míì àyà wà kò ní sọ̀rọ̀, ìgbà míì jẹ́rìí ọ̀rọ̀ àwa kò ní sáyè, ṣùgbọ́n lẹ́ẹ̀ni èmi I Dr. Mr. Lambebe, àyè wà lẹ́ni, ọ̀rọ̀ tó wà èyí ṣàbùrú dáadáa ló bí ẹnu àbídí bí ẹ̀ bá tiẹ̀ rojú yín àbí bójú yìí mọ́já. Nọ́ọ̀sì Bóníkẹ́, bẹ́ẹ̀ ṣe ń wo mi, ara mi kò yá. Àwọn ìdábọ̀wọ́ mi ó jẹ́ sára mi ṣèkèṣèkè.
Mo ń gbọ́ yín, Lámbébé.
Ara mi tó yà ní pé mo fẹ́ kẹ́ tírètì mi, kẹ́ wá tírètì mi ní coded way, tó bá jẹ́ coded way tó jẹ́ pé èmi àti nìkan ṣe la máa ta máa ní off light off on, tẹ́yìn máa ní off light máa ní off on, tí máa dàkọ̀ sórí bàtà fún yín pàkà. Bẹ́ẹ̀ ṣe wò Ẹ mò ń gbowó gidi o.
Mo para yín òyà lóòótọ́.
Bẹ́ẹ̀ ṣe wò mí yìí, off bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pẹ̀lú ₦15,000, 15,000 gbàtàrà ọ̀gá yá ni o. Ṣùgbọ́n gbàtà wá dípò wà lórí sick bed yìí, 13,500 ni wọ́n gbà nísìn. Ẹ má jẹ́ tọ́jú yín dáadáa.
Lámbébé, tó bá sọ pé kí ẹran oníwò tó máa kàn nípa kó yọjú, ṣé bí ìgbín tiẹ̀ wà ní?
Ẹ òbí ṣe rí aṣọ white ẹ̀ wọ̀ Máa bá yín gẹ̀ẹ́tì blue ẹ̀ ní wọ́n white mọ̀.
Lámbébé, bá mi sílẹ̀kùn. Máa sọ fún ọ̀gá o.
Ẹ pé kí ni?
Ó ti rẹ̀ mí jàre, kó ṣe.
Ẹ má bínú.
Wo kó sì dà.
Nọ́ọ̀sì Bóníkẹ́, ee nọ́ọ̀sì Bóníkẹ́, ah òrè ẹ̀yin rẹ̀ bí lè tìrò.
Túlẹ̀.
Ọdún ṣírò ìlà wa ń sọ ní òtí èrí rẹ̀ ṣe ẹni tó fẹ́ fẹ́.
Má dá lóhùn rádaràda, olójú òfin ríran ẹ oríru wa báyìí wò pété.
Dáadáa ni bó ṣe rí.
Ẹlẹ́dàá mi, ṣé mi lè fi wí yangi, èmi lè wọ́n lè bí aṣọ ọ̀nù lẹ̀, ó dá irú náà wọn ò tẹ̀rí o. Àgbà tó ń lókè èmi sí tán kò lè gbọ̀n ẹ̀yìn èmi ni ẹ onójú òfin ríran ṣé bó rí wa ẹ̀yìn kí ni fẹ́ẹ́ fi ń ṣe tó ti là dẹ́yìn, tó ti lápa, tó ti sọ́jẹ dànùdànù, tẹ́ bá dalẹ̀ bó ṣe wà yìí, eré tó máa mú àwọn tó ìgbà sí abúlé gbà tá máa dá sí pa pò pa pò pa pò ẹ̀yìn kẹ̀ tó ti ṣọ́pa òfin lójú tó sọ bẹ́ẹ̀ lórí ẹ̀, aṣọ fún lójú lásán tí máa ta dànù ẹ̀ nọ́ọ̀sì Bóníkẹ́, ẹ báwo rí.
Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́lẹ̀ o. Ọ̀pọ̀ aláǹgbá wọ́n dákun délẹ̀ o. Inú ìbú ń rùn wọ́n, ta ló mọ èyí tí inú ń rùn o? Ayé ọmọ ayé, MSP mọ́ráyé mọ́sáfáyé o. Obìnrin bímọ fún ni kò pé kó má pani, kórì máa yọ wá. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlá o, ọkùnrin dì mọ́lẹ̀ o.
Bàbá Ọ̀yọ́, dúró dúró, ní sùúrù, jókòó jókòó.
Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè
Mo ti dọ́gbọ́n ara mi ti dìde. Mo ṣe, mo ṣe. Bàbá Ọ̀yọ́, àwọn àgbàlagbà sọ wípé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Yánníbo, ìrèrè
Ìjàpá.
àti ìjàpá fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni
Ìwọ náà ni mo rí fi ṣèkejì ara.
ìjàpá ló sì jọba.
Àtìgbà tí gbogbo ìṣòro yìí ti dé, ìwọ ló jẹ́ ẹni tí mo lè fọkàn tán. Tó o bá fojú inú wò ó, wàá rí i pé ilé yìí ò rí bó ṣe ń rí tẹ́lẹ̀ mọ́. Torí wípé mo wà lórí wheelchair. Ọmọ tí mo bí kò ṣe bí ọmọ sí mi mọ́. Ìyàwó mi tó jẹ́ ìyá ẹ̀ pàápàá, ó ti kọ̀yìn sí mi. Mo wá dàkísà ẹlẹ́gbin lójú ẹbí mi.
Ẹ sà, ẹ mú báyìí sà.
Mo ṣe máa máa bá ìgbésí ayé mi lọ nìyí.
Ẹ ní bá lọ bí sà. Ẹ ní bá lọ bí lágbára lọ́wọ́ rẹ̀.
Kò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀ o. Ta ni mo ṣẹ̀ gan tí ò lè dáríjì mí? Tó fi sọ pé orí wheelchair mo ti máa lò ìgbésí ayé mi tó kù.
Ẹ má jà fún mi lọ́wọ́ lọ́wọ́. Kò sí ní tó lóun ò lè ṣe. Ẹ má rò báyìí sà. Ẹ má rò bẹ́ẹ̀ sà.
Bàbá Ọ̀yọ́,
Yes sà.
mi ò pa mí, mi ì jẹun.
Ṣífù ẹ jẹun. Ẹ jẹun. Ṣé tí n bá sọ fún yín pé gbogbo tí ń lọ náà lè kò yé mi, mo fi parọ́ ni. Ó yé mi tó pọ̀. Àmọ́ ẹnu mi ò gbọ́rọ̀. N ò tó ẹni tí wọ́n bá yàwó yín sọ̀rọ̀ yẹn màdám pé báyìí ni ẹ máa ṣe, ẹ máa ṣe báyìí. Bẹ́ẹ̀ mi ò sì tó ẹni tí ń bọ́mọ yín náà sọ̀rọ̀. Ah! Sífù, ẹ dákun ẹ má rò kan o. Báyìí kọ́ lẹ wà. Báyìí kan kọ́ lẹ sì máa lọ. Kò sí ní tí kọ́ Ọlọ́run ọ̀ka.
Ṣé n tó ń sọ fún mi ni wípé àyípadà ṣì lè wà?
Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Ẹ já tó kàn lọ́wọ́ wa. Báyìí kọ́ lẹ wà tẹ́lẹ̀, báyìí kọ́ lẹ sì máa lọ.
Àwọn sisi ni mo rí yìí o, àdúsíyà yìí. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Wá tá lọkùnrin tó ń ta nǹkan sí ẹ lára.
Kò sí nǹkan kan jàre, ẹ wo, kò sí nǹkan kan.
Ọkàn wọn ni, ọkàn wọn ni, má dáhùn.
Ọ̀dẹ̀ lélẹ̀. Má dá lóhùn, kí wọ́n bá fún mi nìkan tẹ mú bọ̀ ni.
Ọmọ ẹgbẹ́ mi sọ pé àwọn
Ọlọ́run á dáríjì.
Kí lẹ́yìn náà tún sọ? Ẹ wo, ẹ wo, ẹ wo. Kí lẹ mú bọ̀?
Ẹ ra sá.
Ẹ mú bọ̀ jàre.
Òun la wá bà.
gbogbo ètí ẹ̀ ń gbà lọ́wọ́ mi láti jẹ́ níbo lẹ́ ń gbé sí.
Ṣé kan máa ń tóyàn ni?
Iye kan tó ẹ.
Ó lè tó.
Gbogbo ìgbà tí n bá lọ sí Amẹ́ríkà ń gbọ́dọ̀ mú nǹkan wá.
Bẹ́ẹ̀ni.
Mo bẹ mú bra wá.
Lórí bí lọ́dọ̀ lẹ́wọ̀ èmi ò láì.
Abẹ́fẹ́.
Àdúrà ẹ̀ máa ń bẹ̀rù lè ó ṣe máa ní.
Kíni? Kíni? Ọ̀rọ̀ mi ní ọmọ èwo láti ìpàdé etí ló lò.
Ẹ bá ẹ ṣe mọ̀.
Etí ń di. Fún ṣọ̀pù jẹ́ ní wàhálà ìkẹ́ bàjẹ́ bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún
Ẹ̀gbọ́n mi báyìí mọ̀ sí wàhálà.
Dọ́sìn kan ni mo fẹ́ ra wá. Ìyábọ̀, sling ni mo bá wọn wá. A máa wọnú kíní tà ń sọ yìí ni tọ́pẹ́ ẹ bá rí ayé ẹ̀ bàjẹ́. Àwọn sling tèmi sọ ó ní fúláwà lẹ́gbẹ̀ẹ́ ó níwájú ìgàn.
Ẹ wò, ẹ mẹ́ta fọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. Láti jẹta làbá ti wá, mo kàn pé kẹ́ ẹ rest díẹ̀. Okay. Ṣé ẹ rí bọ̀dá mi, mi ì rírú ẹ̀ rí o. Ẹ ṣé o. Kán tìyàn ṣubú kó má lè dìde mọ́, kó di nǹkan tó ń gbé sórí wheelchair. Ah, ẹ wo, eléyìí ti kọjá bẹ́ẹ̀ o.
Ẹ́ẹ́, níbo lẹ wá ń gbọ́rọ̀ lọ? Ta ni ìyàwó ẹ̀ tì ṣubú kíkọ́ kò yé mi.
Ah, ah, chief now, ẹ̀gbọ́n mi.
Lọ́sìn. Lónà ṣé lọ́sìn kan tóbi ni kò ní fún un nù? Ẹ́ ìyàwó ẹ̀ ti ṣubú, wọn ní ó forí gbá nǹkan kan ló dẹ̀ wá di èrò ní wíṣíà. Bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ sin egbò tó ní. Ẹ́
Ẹ̀gbọ́n mi, eléyìí tá à ń sọ yóò máa ṣojú lásán. Ẹ jẹ́ ká tẹ̀sẹ̀ lè bọ̀. Èmi sọ tèmi o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, Jagunlabi, ká tẹsẹ̀ lébọ̀. Ṣé ká tẹsẹ̀ inú ilé tiẹ̀ mi bọ̀ àbí tí ó kó ìyá yín lọ́hùn? Ká tó sọ nǹkan kan, ìwé ò mọ́jú ká tẹsẹ̀ lébọ̀. Wọ́n sọ lọ ta ni wọ́n sọ lọ. Kọ́mọ ní ewo ńgbà tí mò ń lọ sí Amẹ́ríkà, ewo mú mi ń dì. Ó ní ká tẹsẹ̀ lébọ̀ náà ló sọ fún mi. Ewo ewo kí ló dé tẹ̀yin Yorùbá máa ń ṣe báyìí? Bẹ́ẹ̀ fẹsẹ̀ kọ́ ẹ ní bóyá pètà ni, bóyá wọ́n sọ ní ọ̀tá ni. Medical issue ní lọ́sìn ní medical issue. Kọ́kàn ní láti ṣe x-ray nǹkan tó ṣe. Á dẹ̀ wá solution sọ́rọ̀ ẹ̀, á dẹ̀ gbádùn, á dẹ̀ máa ṣayé ẹ̀ lọ. Ẹsẹ̀ lékọ̀.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń sọ yìí? A ti ń pè lówó ó ń láronú. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́yìn ń sọ yẹn, àwa gan ti ṣe. A kàn lè jókòó síbi báyìí now without do nothing. Nígbà tá a rẹ̀ èèyàn ò yá, àdílé àti lọ gbé hospital bíi Ò ṣe.
Mẹ́ta.
Ṣáà máa jókòó ni.
Adébẹ̀. Ẹ̀gbọ́n mi ò ka nǹkan kan kún. Wọn ò ka nǹkan kún rárá. Ìlú òyìnbó lẹ rò pé ẹ wà.
Ààrẹ ẹni ò yá.
A máa gbọ́rọ̀ bàtàbàtà wa ẹ̀kọ́ máa mú kékeré báyìí. Kó já.
Àwọn ọmọ kékeré ọsítù ló máa lọ, wọ́n á ṣe tẹ́sì fún. Kì í ṣe gbogbo nǹkan náà lọ fi ń ṣèyàn. Ẹ kọ́mọ́ ní ewo ewo mo ló mú mi dì. Tó sì máa tún wọlé yẹ́yẹ́yẹ́yẹ́ àpèta ni àpèrè ni.
Ó lọ nífẹ̀ẹ́ yín ni. Ayé ta wà yáyé má ti bàjẹ́. Yorùbá la máa wá. Ó dáa, mo gbọ́.
Ẹ ti tẹ̀yìn yòókù jù yẹn lọ.
Èlò kí ló ṣẹlẹ̀? Mi ti ní kó má pè mí mọ́ tí wàá wà lé. Mo ti gbọ́ náà. Ó ọ̀rẹ́ àyànjú ẹ̀. Má ṣàpè mí, mo máa pè fún ara mi. Àní máa pè fún ara mi. Bàbá yìí wà ń dè náà, kí ló ṣe ẹ́? Má jẹ́ ká kánjú lábẹ́ gbóná o, aláṣejù ni ẹ̀ o.
Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́. Ọ̀pọ̀ aláǹgbá wọ́n dákun délẹ̀ o. Inú ìbú ń rùn wọ́n, ta ló mọ èyí tí inú ń rùn?
Ẹ pẹ̀lẹ́. Alábòsí, ẹ ń pòye ẹ̀mọ́ náà bí tẹ́ máa yà sí mọ́.
Ayé ọmọ ayé, ẹ̀mẹ́ bímọ ráyé mo sáfáyé o. Obìnrin Fún ni kò pé kó má parí. Àní kò ní máa yọ wá. Olóyè pẹ̀lẹ́.
Kí ló ṣe é tó sorí kan? Ṣé wọ́n fìyà jẹ ni? Àbó òròǹjẹ jẹ́ nu ilé àbí kí ló fẹ́ sọ? Àgbàlagbà ló ń wú báyìí láìṣọmọdé. Ó bọ́ fún ẹ o. Yóò bá tiẹ̀ bọ́ ló máa wà lórí special chair. Kò bọ́ fún ẹ lórí báyìí. O tún ṣàbòsí. Àgbàlagbà ń ṣàbòsí pẹ̀lú bàbá Ọ̀yọ́. Níwọ̀n tó yẹ kó máa tọrọ ìjọba ọ̀run lọ́wọ́ Ọlọ́run. Kó wà lórí àdúrà lójoojúmọ́ kọ́ lọ́run bí mo ṣe ń lọ yìí o, tóró ti ń lọ. Àbó mọ̀. Bí mo ń lọ yìí o, jẹ́ rí ìjọba ẹ̀wọ̀ o, jẹ́ rí ìjọba ẹ̀wọ̀, jẹ́ ń ṣiṣẹ́ ìjọba ọ̀run o. Dáríjì mi kò ṣàánú fún mi o. Ó bọ́ dànù fún ẹ. See how useless you have become. Òwúlò fọlúwẹ̀ nínú ilé, òwúlò fún yàwó. Ọkọ dẹ̀ ní ẹ báyìí o. Ọkọ ní ẹ báyìí bó ṣe jókòó yìí, ọkọ ní ẹ lójú ara ẹ. Torí pé o ti nílé ńlá. Nítorí téèyàn fi ń ṣe ọkọ gangan lórí ìyàwó. Ó ti bọ́ fọ́ dànù. Wo má ròkun sẹ́mi lọ́rùn jọ, ṣó lè bá ń pàṣẹ rìmọ́tì yẹn àbí báwo? Ṣó lè rí mú báyìí? Má wọrí, má wọrí, má rí jókòó sórí iṣẹ́ àgẹ̀rẹ̀jẹ tọ́lọ́ ń gbé kọ ẹ̀. Má wọrí, má wọrí, ó ṣé o.
Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ojú ẹkùn ń pọ́n o. Kàtẹ́ ojú ẹkùn ń pọ́n o. Ojú ẹkùn ń pọ́n o. Mọ̀lẹ́ka ojú ẹkùn ń pọ́n. Mariale ẹ̀ka sùn. Tẹ́bàrìrì tó ń tòrò, ẹ jẹ́ kó máa lè bẹ̀ dàgbà ná. Tẹ́bàrìrì tó ń tòrò, ẹ jẹ́ kó máa lè bẹ̀ dàgbà ná. Kó wá ṣòyìn kọ́ lọ bí tọ̀nàtọ̀nà. Àyà yín lẹ́nu wo o o. Òrógùn ológun dẹ̀bi ti yàyà tí ohun obìnrin ṣe ṣe mí ní kàyéfì. Like mother like son, mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ sun. Lábẹ́ òrùn o, lábẹ́ òrùn o, ní gbangba ayé, níta ayé. Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò.
Love,
Yeah, sir.
thank you very much.
You're always welcome, sir.
Èmi ni mo pè ẹ́ pé kó wá. Ó dẹ̀ ní reason tí mo fi sọ pé mo fẹ́ kí èmi àti ẹ kojúkojú ni. Okay, most of our conversation orí phone ló máa ń jẹ́.
Bẹ́ẹ̀ni, sir.
But eléyìí, wọ́n ní ògiri létí ni wọ́n fi ń jẹ́ bẹ́ẹ̀. Love, torí pé mo trust ẹ, mo fi mo tán ni mo ṣe pè ẹ́.
Sir.
Mo fẹ́ change will mi.
What?
Yes.
But sir, chief, ẹ má bínú nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí. Ṣé kò sí problem kan ṣá?
Ah. Yorùbá ní tí o bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Obìnrin tó bá dẹ̀ jẹ́ kúmólú á jẹ́ wípé ikú ti pa akin tó wà nílé wọn ni. Ó jẹ́ mọ̀ wípé Dáre tí ẹ̀yin ń pè lọ́mọ mi, èmi kọ́ ni mo bí.
Wow.
Yes.
I can't believe this. I mean, same Dare, ọmọ yín.
Mo fi etí mi gbọ́. Mo dẹ̀ rí màmá ẹ̀ níbi tó ti make wrong conversation pẹ̀lú ẹni tó bí Dáre.
Oh my God.
That is the reason why tí mo fi ní kó wá ká sọ. I want to change my way.
Ah. Oh, actually, Chief, I'm very sorry about that. Ah, ó yà mí lẹ́nu o. Okay. Nígbà tí ẹ ti sọ reason why ẹ fi change will yín, I think your wish is my command. That I will do anything, anything for you, sir. So, kò sí wàhálà, I will do just what you want.
Thank you.
Wow, you're welcome, sir.
Kí ni àwọn ìgbésẹ̀ tá a máa gbé?
Actually, sir, I never knew that was the reason why you called me. But nígbà tí mo ti gbọ́ sìn, I will make necessary provisions, sir.
Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́.
Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́lẹ̀ o. Ọ̀pọ̀ aláǹgbá wọ́n dákun délẹ̀ o. Inú ìbúrú wọn, ta ló mọ èyí tí inú rún wò? Ayé ọmọ ayé, MSP mọ́ráyé mọ́sáfáyé o. Obìnrin bímọ fún ni kò pé kó má pani, àní kò ní máa yọ wá. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn.
O kò tọ́jú mi, ìwọ náà ló máa tọ́jú ẹ. Inú á dùn.
Àmín.
Mo láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bi ẹ́ léèrè.
Okay, sir.
Ṣé ò ní bínú?
Rárá o.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ìbàdàn ni mí, sir.
Ah, Ìbàdàn. Ah, ìlú àwọn ọ̀rẹ́ mi nìyẹn, Engineer Lékan. Very nice man.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan-an.
Ọlọ́run ní ká dúpẹ́ fún sí.
Mo nídìí àti tún mọ̀ sí dáadáa nípa ẹ̀.
Sí wàhálà.
Torí mo ti ń wò ẹ́ níwò ọmọ mi. Tó bá jọ́mọ mi náà pé mi ni mo bí ẹ, ò lè ṣe ju bó ṣe ń ṣe lọ. Ìgbà táwọn ẹbí kọ̀ mí, tọ́mọ bíbí inú mi náà tí ò ṣe dáadáa sí mi. You stand by me.
Ẹ má wí bẹ́ẹ̀ jẹ́.
Inú mi dẹ̀ dùn. Mummy ẹ̀ ńkọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì mi ti late.
Ah, I'm so sorry for that.
Okay, sir. Okay, sir.
Popsi ẹ̀ ńkọ́, daddy ẹ̀?
Má jẹ́ ká mọ̀ pé mo bí ọ gẹ́gẹ́ bí bàbá.
Ah!
Bẹ́ẹ̀ mo sọ fún ọmọ tí mo sọ.
Dádì mi wà ní ilé wa. Mo kàn máa ń yọjú sí wọn. Once in a while.
Oh, all right.
Ẹ wo Chief, ṣé ní gbogbo dúpẹ́ tẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ mi? Ẹ ní ìdẹ. Iṣẹ́ mi ni mò ń ṣe. Nǹkan kankan ni mo fẹ́. Ẹ má ronú. Mi ò fẹ́ kẹ́ ẹ ronú. Ṣé mo pé torí ẹ̀ náà ni mo ṣe máa ń wá ní àárọ̀, ọ̀sán, alẹ́? Torí pé mo ti rí yín gẹ́gẹ́ bí bàbá mi. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ mú mi gẹ́gẹ́ bí ẹni pé èmi lẹ bí lébọ̀ dáadáa rẹ̀.
Okay.
Àmì bẹ́ẹ̀ kọ́ ni mo fẹ́ bẹ̀ yín. Kí iṣẹ́ tèmi náà ń ṣe kó lè yọ. Mi ò fẹ́ kẹ́ ẹ ronú o.
Okay.
Mi ò fẹ́ kẹ́ ẹ ronú o.
Okay.
Torí tẹ́ bá ń ronú, àtabẹ́rẹ́ o, àti òògùn tí mò ń fún yín kò ní ṣiṣẹ́ lára yín o. Kò ní ṣiṣẹ́ sọ ìjọ torí t'Ọlọ́run.
Mo ti gbọ́.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé mi kì í jìnnà sí yín?
Yes.
Àtàárọ̀, àtọ̀sán, àtẹlẹ́ ni màá fi ń wà pẹ̀lú yín.
Tọ́ni.
Torí kẹ́ má máa bá ronú náà dẹ̀.
Mo ti gbọ́. Thanks,
Ẹ jẹ́ kí n lead yín sórí bẹ́ẹ̀dì. Kẹ́ mọ̀ pé.
Okay.
Ṣebí Yorùbá làwa méjèèjì. Ẹ ó dẹ̀ ń sọ fún mi pé wọn ò fẹ́ra wọn, wọn ò fẹ́ra wọn. So possible ṣá pé wọn ò ní nǹkan kan papọ̀? Every time, every time ló máa ń lọ sọ́dọ̀ bàbá yẹn all the time. Then putting it to you, wọn ní nǹkan papọ̀ àwọn méjèèjì.
Mi ò lè parọ́ fún yín.
Ah ah.
Wọn ò ní nǹkan kan papọ̀. Ọlọ́run gbọ́, wọn ò ní nǹkan papọ̀. Tó bá tiẹ̀ ń parọ́ fẹ́yìn, ṣó máa wá parọ́ fẹ́mi ni? Kò lè parọ́ fún mi. Kò sí nǹkan kan láàárín òun àti bàbá yẹn. Bàbá yẹn kò láìkẹ́ ni. Òun láyò wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí i. Ó dà, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ fi yá mi, ọmọdé ló ń ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Simbi, ó dà ń pé nǹkan tí mò ń sọ òye. Mo pé kò ní time mọ́. Ìyẹn fi hàn sí mi o, kò ní time. Àní every time, every time, ọ̀dọ̀ bàbá yẹn all the time. Ṣé òun nìkan ni nọ́ọ̀sì ni?
Ó dà,
Àbọ̀ òun nìkan ló wà ní hospital yẹn ni? I'm putting it to you, they have something together.
a ní wọn ò ní kankan. Ṣé rí tí time tẹ̀sán yẹn, ó máa bẹ̀rẹ̀ sí máa ní time yín látẹ̀lé ní. Kò tiẹ̀ ní dọ́dọ̀ bàbá yẹn mọ́. Ẹ má worry, kò lè dọ́dọ̀ wọn mọ́. Èmi, ẹ trust mi, ẹ trust nǹkan tí bá sọ fún yín. Kò lè dọ́dọ̀ wọn mọ́. Ẹ má worry, ó máa ní time fún yín. Full time in fact ló máa ní fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì, ẹ má bínú. Ẹ má bínú sí i. Òun náà ló ní kí wàá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́. Ẹ má bínú. I like ẹ̀yin méjì together. Ẹ má bínú sí i. Torí Ọlọ́run, ẹ dáríjì.
Kí n dáríjì.
Ẹ ro ti tèmi, ẹ jọ̀ọ́.
Simbi, kí n dáríjì.
I like ẹ̀yin méjì together. Ẹ má ṣe báyìí fún wa.
Okay, fine, fine.
Ṣé ibi iṣẹ́ ṣe ń bínú ni?
No, mi ò bínú.
Ẹ ṣọ́ọ̀pù ó ti dé, ó ti tọ́nu yín báyìí.
Ó ti tán. So ṣì ń lọ síbi tó ń lọ ni?
No, èmi máa bọ́lẹ̀ ń bí báyìí.
No, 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 no. Simbi, jẹ́ lọ drop ẹ.
Ah, ẹ wo, Ṣé ilé tẹ̀ ti ṣe good news ni?
Màá drop mi. Àní màá drop ẹ.
Ẹ ṣe gan.
Simbi, mo lè drop ẹ.
Ẹ má worry sẹ́, ẹ jọ̀ọ́, ẹ dárí jọ̀ọ́, ẹ má jẹ́ bẹ́ẹ̀.
Bàbá Fẹ́mi, ẹ mọ̀ pé mo kì í dédé wá sínú ilé. Àmọ́ ó ní nǹkan kan tó rú mi lójú. Kò yẹ kí n sọ. Àmọ́ torí pé ẹ jẹ́ bàbá mi tí mo dẹ̀ mọ̀ pé mo lè fọ̀rọ̀ lọ, òun ló jẹ́ kí n wá sọ fún yín. Ṣé ẹ rí condition tèmi máa ń bá chief tí n bá ti wá síbẹ̀ yẹn kò ń tẹ́ mi lọ́rùn. Ìgbà míì máa débẹ̀, chief ò ní wẹ̀. Ìgbà míì wọn ò ní fún wọn lóúnjẹ. Àìmọye ìgbà tí mo ti ń fi owó ara mi ra oúnjẹ wá fún chief. Ọlọ́run. Chief gan ló tún máa sọ fún mi pé kí n má jẹ́ kẹ́ni kankan mọ̀. Nígbà tó ń bá jẹun. Ẹ mọ̀, torí profession tèmi, gbogbo ilẹ̀ kò máa dọ̀tí, bẹ́ẹ̀dì wọn máa dọ̀tí. Ó dáa nígbà tí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀, báwo ni iṣẹ́ tèmi ṣe, báwo ni wọ́n ṣe fẹ́ jẹ́ kó yọ? Ẹ wo, kéèyàn má ṣàìsàn gan, kí environment tí èèyàn wà kó dọ̀tí, àìsàn nítorí pé ó máa kó àìsàn báyàn lágọ̀ọ́ ara ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, kí iṣẹ́ tèmi náà kó lè yọ. Bàbá ẹ̀, tí n bá ṣe tó bá dáa, tó bá gbóríyìn fún mi, wọ́n á gbé fẹ́yìn náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
O ṣé, mo dúpẹ́. O kú àkíyèsí, o sì kú gbìyànjú. Sórí gbogbo ohun tó ń sọ yìí pátá díẹ̀ yé mi ń bẹ̀. Àmọ́ wo rí iṣẹ́ tiẹ̀ tó wá ṣe ń bẹ̀ yẹn. Mo fẹ́ kó o ṣe dáadáa. Káyé ó lè sọ pé o gbìyànjú tiẹ̀ ń bẹ̀. Èyí tèmi náà sì wá ṣe ń bẹ̀. Máa gbìyànjú. Àmọ́ tọ̀dọ̀ tiẹ̀ gbajúmọ̀. Gbogbo ohun tó o bá lè ṣe ni kó o ṣe. Sórí Ọlọ́run ọba ńlọba ẹlẹ́san o, tí ó san kálukú lẹ́san tó bá ṣe. Ní tèmi ó sọ fún ọ jù bá ń lọ, ṣá gbìyànjú kó o túbọ̀ máa ṣe dáadáa.
Ẹ nígbà tí èmi kì í gbìyànjú, ṣé kí n tún sọra mi di agbálẹ̀ tó tún máa máa gbálẹ̀ nílé?
Rárá o, mi ò ní o sọra rẹ dágbálẹ̀. Àwọn nǹkan tó pàkíyèsí tèmi sísìn, ní tágbára tèmi náà bá ká, máa adjust, máa lè máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ní tí mo fi bá ọ sọ̀rọ̀ nù.
Ó ti rí mi, ṣé ẹ ló ń jẹ mí?
Kò sóúnjẹ o, kò sóúnjẹ o.
Bàbá ẹ̀.
Nígbà òwònú ilé, ṣé màá máa parọ́ fún ọ ni? Ọlọ́run máa wà pẹ̀lú wa.
Bàbá Ọ̀yọ́. Bàbá Ọ̀yọ́. Ṣé ẹ gbọ́ lásìgbà tí mo ti ń pè yín? Ẹ̀yin nìkan lẹ máa ń kọ́ ṣe kúkú léèyàn. Àbó ṣìwò lẹ ń ṣe. Ṣẹjọ yín. Ìtò yẹ kẹ́ fi máa ṣiṣẹ́ yín, èké lẹ̀ ń ṣe kiri ilé. Bẹ́ẹ̀ni, ìtò yẹ kẹ́ fi mójútó iṣẹ́ tẹ wá ṣe ń bí gọ́gọ́ tẹ́ ń torí ẹ̀ gba sálárì. Àbòsí lẹ̀ ń ṣe kiri ilé. Kẹ́ tó yẹ fìlà sẹ́gbẹ̀ẹ́ bíi wèrè. Àwọn aládùúrà tó ní fìlà gan wọn ṣe báyìí dé. Ẹ bá dé fìlà tẹ́ ń fi ba àwọn aládùúrà nu jẹ́. Ẹ kọ́ kiri sẹ́yìn jáde tẹ́ dàbí wèrè pẹ̀lú fìlà òṣì tẹ́ dé sórí òpònú àgbàyà. Àgbàlagbà tí ò lórí. Àdàgbà má dànù àpọ̀dà afọ́fúngbẹ̀mù àgbàyà òṣì. Kí ló hún yín lẹ́nu? Kí ló há yín lẹ́nu?
Kò sí mọ́.
Ẹ níròrí ẹ òpònú ni yín. Dẹ láti èní lọ.
Yes ma.
Yes sir ní kẹ́ máa lò fún mi, mi ń ṣe yes ma. Bẹ́ẹ̀ ni. Torí ẹ tó jó lórí ilé, ó ti dobìnrin báyìí. Kí ni hùn?
Kò sí mọ́.
Èmi mo ń ṣẹ̀ṣẹ̀ ọkùnrin báyìí sí i. Gbogbo iṣẹ́ tí ẹ kó máa ṣẹ́nu ilé mi mò ń ṣe. Nítorí ẹ kó fi máa ṣọkọ lórí ìyàwó, ṣó lè ṣe mọ́ ni? Àbúrò náà ló ti kú rẹ tẹ̀ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin lẹ mọ kúrọ́bà òṣì tẹ bá. Ẹ̀yin lẹ mọ kúrọ́bà tó bá yín. Ẹ pẹ̀lẹ́ kú òṣì. So láti èní lọ, òun lẹ máa máa lo mà fún. Èmi lẹ máa máa lo sà fún. Ṣé gbọ́ mi bẹ́yẹn? Ẹ ṣe yẹn lé ní o.
Yes sir. Yes sir.
Èjì ibẹ̀ ni wípé ṣàpapọ̀ orí special chair ló wà báyìí.
Bẹ́ẹ̀.
So.
Tó gbogbo nǹkan ẹ̀ ti di special special. Kọ́ọ̀pù ẹ̀ àsọ́tọ̀ ni, abọ́ tó fi ń jẹun ẹ̀ àsọ́tọ̀ ni, ṣíbí tó fi ń gbé oúnjẹ sẹ́nu ẹ̀ àyàsọ́tọ̀ ni. Ṣàpótí itọ́ ẹ̀ ti fẹ́ máa yí pọ̀ báyìí, itọ́ kò dá gẹ́rẹ́ bí tàwọn èèyàn mọ́, ó ti fẹ́ máa fóòmù, ó ti fẹ́ máa lọ́pọ̀.
Láì sajá.
Kò sí tó kàn mí nígbọ́.
Mo ní láì sajá. Kí wọ́n fún kí wọ́n kó abọ́ tí wọ́n ti mọ́. Ó yé mi sà, ó yé mi sà.
Ó dà pé orí yín ò pè ṣá.
Ó yé mi sà, mo ti understand sà.
Ṣé fẹ́ máa bá jẹ́ jẹun ni? Ṣé kí n lọ tì í kí ní kọ́ tì í mọ́ kéjì káyìn náà jókòó táwọn ajá yẹn kẹjọ máa jẹun?
Ọlọ́run má jẹ́, ẹ má bínú mà.
Àbórí yín ò pè ni.
Ẹ dákun.
Kí ló fẹ́ jẹ́ orí burúkú tẹ́ ń rò? Láti èní lọ, gbogbo nǹkan àyàsọ́tọ̀ ni.
Yes ma. Ọ̀dà.
Títí kan bottle water tó máa máa mú, cartons ẹ̀ kò sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má dàpọ̀ mọ́ mi tèmi àtọmọ mi mu àbí táwọn àlejò mi mu.
Yes sir.
Ètò wa kẹ́yìn ẹ̀, 5 ìdájí ságo 7 àárọ̀ lólóyè láǹfààní àti jókòó síbí báyìí.
Okay ma.
12 òru sí 1 ló láǹfààní àti máa jókòó síbí báyìí táwọn àlejò mi bá ti lọ tán. Torí mi lè jẹ́ kó wá gbé half card body ẹ̀ kó wá jókòó sáàárín àwọn àlejò fún mi. Kán jọ máa tàkú ọ̀rọ̀ sọ, kò sáyé irú ẹ̀.
Ó ti yé mi. Ó ti yé mi.
Ṣé gbọ́ mi?
Ó yé mi. Ah.
If you do otherwise, zẹ́dà kẹ́ fi ilé ilẹ̀ fún mi.
Ah.
Kẹ́ kú ònú ilé ìfún mi, á jẹ́ pé salary ti sú yín nìyẹn.
Ọlọ́run ní jẹ́ ẹ lè rí wọn bí. Ebi kọ́ wọ́n ti síbi daylight káwọn ní àsìkò táwọn àlejò lè wá wọ́n bá rí wọn ni. Ó ti yé mi, ẹ lè rí wọn.
Bẹ́ẹ̀ gangan ló jẹ́.
Ẹ̀yin gan kẹ́ tó rí wọn ọ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ó dà mà.
Kò jù báyẹn lọ.
Ẹ ṣeun.
So ní báyìí, mo fẹ́ kẹ́ gún iyán tó fẹ́lẹ́ fún mi. Iyán tó fẹ́lẹ́ dáadáa. Mi ì fẹ́ poundo yo. Mi ì fẹ́ poundo o.
Ó ti yé. Ó dà mà.
Kí wá bá mi ro ẹ̀fọ́. Tẹ́ bá dẹ̀ máa gbẹ́fọ́ yẹn wá, mi ì fẹ́ kẹ́fọ́ yẹn ti dúdú o. Green ẹ̀fọ́, green leaves ni mo fẹ́ máa rí inú ẹ̀.
Kò ní jiná nìyẹn. Tá a bá ti bọ̀ tán là á dà sínú ata.
Ẹ lọ gbé wá. Ẹ lọ gbé wá tútù, ó dà pé orí yín ò pé.
Ẹ má
Ṣé bóòtù kan tún ọpọlọ yín ni? Are you stupid?
Ẹ má bínú mà.
Useless old man.
Ẹ má ó dà, yes.
Kò ní jiná nìyẹn. Ẹ lọ gbé wá kiri. Ẹ pẹ́ mad.
Ẹ ṣeun. Ẹ má bínú mà.
Mo ní mi ń ṣe mà.
Ẹ má sà, ẹ má bínú sà.
Aha.
Ṣé kí n fi irú sí mi mọ́?
Tó bá wù yín kẹ́ fògiri sí.
Má má gbà ká mọ́ mi Ọlọ́run o, kó ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run, kí ẹ̀gún má ṣe gún mi lẹ́sẹ̀ kó ẹlẹ́. Wọ́n yẹ ara wọn ti gbẹ̀ kan. Ẹ ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Ẹ bá tó jẹun, ẹ fọkàn balẹ̀. Èmi àti àyàtọ̀ síra wa, àjọ yàtọ̀ síra wa. Èmi sọ́gẹ́ẹ̀tì, ẹ̀yin sẹ́kọ́mpáàdì. Ohun tó fẹ́ gbọ́ nìyẹn. Ó tó, ó tó, ó tó, ó tó. Ẹ dání olóṣì yọ̀tá yìí. Tó bá ń wìn kẹ́ dákẹ́, bá ń wìn kẹ́ má dákẹ́. Èmi ni mo tọ́ ṣoṣo.
Bí Lábẹ́bẹ́, tí oúnjẹ ṣì ń dọ́dọ̀ ẹ̀ tó lóde òdọ́dọ̀ wa mọ́.
Oúnjẹ dandan yín. A jẹ́ pé ẹnu tí ti gbẹ nìyẹn. Ẹnu tí wá jẹrẹ, ẹnu wá ṣe hàn rín.
Ṣó tán?
Ẹnu wọn ò ní gbẹ́ lé ayé yìí.
Ṣé nǹkan tá a bá wá nìyẹn? Ẹ à ń wíru, à ń wíru, òun wíru.
Ẹ kílẹ̀ bá wá o.
Ẹ wò lábẹ́bẹ́, èyí tó tiẹ̀ wá tó lágbára nínú ilé yìí, jọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, ṣé kò jẹ́ káyéfì fún ẹ?
Ohun tó ṣẹlẹ̀ nínú ilé yìí, ṣé kò jẹ́ kàyéfì fún mi?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí ohun tó lè ṣẹlẹ̀ ní ayé yìí. Obìnrin láyé. Ẹlẹ́dàá o, ẹni tó ní ayé o, káyé má gbé wa mi bí kàlùkàlù. Káyé má gbé wa mi bí kàlùkàlù. Káyé má gbé wa mi bí kàlùkàlù. Mímí ayé ni. Lóòótọ́ à ń jẹ mẹ́ta lójúmọ́. 1 1 1. Ó ti wá di 101. Ṣùgbọ́n èmi ń tẹ̀mí o, I Dr. Chief Lambebe. Àgùnbánirọ̀ pàkà. Tọ́lọ́ tèmi ó pé pérépé. Ṣé rí inú ìmì ayé tọ́gà wà? Ẹ̀yin abiyamọ ayé o, ẹ̀yin abiyamọ ayé o, orí wíṣí àtọ́gà wà. Ẹ wá gbé wọn dìde. Torí pé ọ̀gá náìsì, èèyàn lọ̀gá. Ọ̀gá ó lè yọjú ẹ̀ fún èèyàn. Ṣùgbọ́n ṣé wàá rí ìyàwó àti ọmọ? Ọlọ́mọ̀ẹ́ká bọ́ mọ asán. Inú mi dùn bẹ́ẹ̀ ń ṣe àmì. Ìyá gba Jésù. You are really welcome. Jésù. Ẹni tí kọ́mpàdì bá ti wá sú, tọ́pọ̀ ti sú yín, tẹ́pẹ́sẹ̀ ti sú yín. Torí ẹ̀mí ìwà ibi tí máa kú sí rè, Mario ni mí, ẹ̀bí yá ni màá délé. Tó bá ti wá sú yín tí ẹ̀yẹn kò check out pé ẹ ti fẹ́ check out kẹ́ fi kọ́mpàdì ilẹ̀.
Ẹgbẹ́ gbogbo ẹni ẹ dákẹ́. Ṣọ́rọ̀ lọ. Ṣé tí wọ́n fi kíni wọ́n fi kọ́ ẹ? Wọ́n fi kọ́ gbogbo orùngbọ ẹ bọ́lẹ̀. Wọ́n sọ fún wa pé tó bá ti sùn àkáà kúrò níbí báyìí.
Ká máa lọ, imagine.
Ta nílé Ọlọ́run?
Àti mo rí èèyàn tẹ́ jẹ́.
Àti mo rí èèyàn tó bá sí pé nǹkan kan tó fà nǹkan kan wá. Ẹ tó mú ẹ débí, ṣé bí ọ̀rẹ́ mi ni àjọ mu jẹ̀dí káàkiri àdúgbò ni. Ìtàn ẹ rèé o, àwa mọ̀ tán ẹ dáadáa o.
Ẹ sọ.
Wọ́n ní dóbì ló ń tà ní bọ́sọ̀ọ̀bù.
O ti gbọ́ tán.
Wọ́n ní kódà farabalẹ̀ o. Dẹ́ẹ̀dẹ́ ni o. Wọ́n ní tún máa ń taṣọ àtẹ̀yìn. O tún ṣe mìtì. Ọ̀rẹ́ wa wá mú ẹ ṣìkà. Ó mú ẹ wá bí ilé ọ̀la tó bá ti wá sún ẹ check out.
Ẹgbẹ́ ẹnu dákẹ́, wọ́n ti sọ̀tàn mi fún yín. Ó dáa, bọ̀ kò sẹ́ni tó máa rí ilé ọlá tó máa lóun máa kúrò nílé ọlá. Èmi ò lè kúrò, tí bàbá fẹ́ kúrò kó get out.
Ṣé bẹ́ẹ̀ ló ti sú yín ni? Ẹ jọ ẹ lẹ́mà. Àmọ́tọ́ ti yín náà. Wọ́n ní cream lẹ máa ń pò. Àwọn èèyàn ń po cream tó jẹ́ mẹ́kẹ́ gidi gan. Tó ń travel out, tó ń ra mọ́tò gidi. Ṣùgbọ́n yín po cream tó lọ ti Kogi lẹ́ fi po cream. Àwọn ní kò wọ́n náà fi wẹ̀ tán ara wájú ṣàkúṣàkú. Wọ́n nígbà yẹn ẹ ta nínú ṣọ́ọ̀bù yín. Ẹ kò ṣe ní dáa fún èmi. Bàbá Wálé promo burúkú. Ẹ ṣé ní Kogi tẹ̀ ń pò? Ẹ lọ sọ́ọ́ di ọṣẹ àgàn àbọ̀ṣẹ dúdú kẹ́ ẹ padà sí ṣọ́ọ̀bù yín padà. I will rest my case.
Olùmọ̀tàn, kí la rí gbọ́ o?
Ṣé tọ̀dọ̀ tí yóò tiẹ̀ fi bẹ́ẹ̀ lé rẹpẹtẹ? Èmi ò láìkí má bàa ọ̀nù jẹ́. Wọ́n ní kinní, wọ́n náà mú ku ọmọ ni.
Kí ni?
Ẹ wá gbé bọ́ta kẹ́ ẹ pákéjì ẹ̀.
Ṣé lèyí?
Ẹ kọ́ wá wá sùrọ̀ kọ́ kì í borí ẹ̀ kọ́ bẹ́ẹ̀.
Owó kò ṣe fi straw fà. Mú straw kò fi fà.
Àmukù ọmọ. Tó bá ti sún yín, ẹ fi kọ́ńpáàdì yìí lẹ̀.
Lábẹ́bẹ́.
Gba àṣàrà.
Ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́
Mom, I'm not worried. I mean, now.
Kò sí, kí ló ṣẹlẹ̀?
Mo kò sí nǹkan kan, mo kàn ní àwọn kankan tí ò yé mi tí mo lè fi hàn pé best thing ni pé kí n béèrè lọ́wọ́ yín.
Kí ló dé?
Good. I need to understand why tẹ ṣe máa ń treat daddy, tẹ ṣe máa ń treat wọn. Kó tó sọ A, ẹ ti sọ B, kó tó sọ B, ẹ ti sọ C. You're always acting. I can't even comprehend how you are. Don't tell me to choose. I'm not done. I am still talking, please. Kí ló dé? You're beginning to act like you're not my mother. Like I don't know who you are anymore. I am still talking. Don't
Kò gbẹ́ni sọ, gbẹ́ni sọ jọ. Ọ̀dẹ́! Àtòrí àjàjàjà níta ló ń jà lẹ́ńkó léwu. Shut up! Slap you over and over again. Kí ni? Shh! Stop! Àtòrí àjàjàjà níta ló ń jà lẹ́ńkó léwu. Ọ̀dẹ́! Òpònú. Ṣo ready láti gbọ́ àbúrò ready láti gbọ́? Dá mi lóhùn. Òpònú òṣì. Told you is your dad. Ṣé torí pé wọ́n lọ sílùú òyìnbó? Tí n bá gbé ẹ lọ síbi tí bàbá ẹ wà nù gutter. If I take you back to the gutters where your father lives, wàá mọ̀ pé òun ṣọmọ lówó. Wàá gba pọ̀dà fọ́fun gbé mu yìí. Mo sọ̀rọ̀ I continue. Raise it. Jẹ́ kí everybody gbọ́. You go back to where you belong or there. Are you ready to listen now?
Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò tí dàgbà. Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò tí dàgbà. Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò tí dàgbà. Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò tí dàgbà. Ojú ẹkùn ń pọ́n o, sàtẹ ojú ẹkùn ń pọ́n o, ojú ẹkùn ń pọ́n o, mọ̀lẹ́ka ojú ẹkùn ń pọ́n mariale kasu. Tẹ́bàrìrì tó ń tòrò, ẹ jẹ́ kọ́ máa lè bẹ̀ dàgbà náà. Tẹ́bàrìrì tó ń tòrò, ẹ jẹ́ kọ́ máa lè bẹ̀ dàgbà náà. Kó wá ṣòyìn kọ́ lọ bí tọ̀nàtọ̀nà. Àyà yín lẹ́nu wo o o mẹ́ńdà. Òrógùn ológun dẹ̀bi ti yàyà tí ohun obìnrin ṣe ṣe mí ní kàyéfì. Like mother like son, mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ sàn. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́. Olóyè pẹ̀lẹ́ o, báyé ṣe rí nìyẹn o. Olóyè ńlẹ́ o, bó pẹ́ òkun àdìmọ́. Ọ̀pọ̀ aláǹgbá wọ́n dákun délẹ̀ o. Inú ìbúrú wọn, ta ló mọ èyí tí inú rún? Ayé ọmọ ayé, MSP mọ́ráyé mọ́sáfáyé o. Obìnrin bímọ fún ni kò pé kó má pani, àní kórìí máa yọ wá.
Bọ́lá Ṣáàgì, very stupid.
Ṣe kí Bọ́lá Ṣáàgì ńlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ṣó máa wá dáa kí n joyè ajírun gbé?
Ah, kí ló ṣẹlẹ̀?
Wig tó promise mi.
Má bínú, ṣorí woman tó ń ta ó ṣe make another order ni. Ó ní tó bá ti dé òun máa jẹ́ kí n mú máa ra fún ẹ̀ náà, má wọlé, èlò ló ń ta.
Bó ṣe máa mú sí mi lórí nìyẹn, ṣorí lẹ́ni ni kò ní dọ́là. Tó o bá ti get wig mi fún mi, it's either I steal this one or o mọ̀ kí mo mọ bóyá ń lọ pẹ̀lú àkáǹtẹ̀.
Láíláí kele lọ. O lè jí, má wọ̀nyí, má gẹ̀tẹ̀ fún ẹ.
Ara ẹ̀sìn tó ṣe.
Kò sí wàhálà. Ó ń gbọ́ bọ̀dà Ṣáàgì.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé?
Wọ́n dé máa dáyà tí wàá máa dáyà jáyàn every time. Kí ló máa ń ṣe é gan-an? Wàá kó máa kúyàn láyà jẹ.
Máa ní sùúrù o.
Tí kún mi láyà sókè ṣá. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wo, you won't understand.
You won't understand kí ni?
Kí ló ń ṣe ẹ́ náà, Bóníkẹ́? Ìyẹn wá ń kọ́.
Kí wá ní kí ni big deal nínú nǹkan tó sọ?
Ṣé kò ń ṣe nọ́ọ̀sì ni ẹni? Ṣé ojú yẹn lọ ni? Jọ sọ fún mi, iṣẹ́ wo gan-an ló gbà ní hospital tó ti ń ṣiṣẹ́ yẹn? Ṣé iṣẹ́ ẹ̀ ju kó lọ sí hospital, kó tọ́jú àwọn patients, kó dẹ̀ padà wálé, kó gbowó oṣù ẹ? Èwo ní gbogbo nǹkan tó ń gbé sórí, tó ń gbé sọ́kàn yìí gan-an? Tí ẹ pọ̀ o, kò ní sùúrù o.
Wàhálà ìtẹ̀ ti pọ̀ jù. Wọ́n ní kó wá jẹ sàárà, ó lọ́jọ́ wọnú. Ṣó wá ta lọ́ ní kó mú wá ní àbówó epo? Kí ni problem ẹ gangan náà? Ó ní láti máa calm down o. Ó ní láti fúnra ẹni kó fíra ẹ lọ́kàn balẹ̀. Kí ló dé ganan? Ṣé wọ́n nìkan ni nínú ilé yìí? Wọ́n kó máa kúyàn láyà sókè every time.
Ìwọlé ni ìwọ lọ́la ní gbogbo ìgbà. Tó bá dẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ síbi, ó máa ní kò sí ni.
Kò sí kankan.
You don't understand.
Ṣé rí chief yẹn?
Kí ló ṣe?
Ah, Simbi, Simbi, a lè máa wo bèbí ní ọ̀bá nǹkan ṣe o.
Kẹ́hìá ní láti change hospital.
Nǹkan ṣe, a ní láti ṣe ǹjẹ́ torí nǹkan ṣe wà necessary.
Hey, who is that?
Ká ní yẹn ganan tó jẹ́ kó máa sáré bẹ́ẹ̀ yẹn? Bóníkẹ́ ò dẹ̀ dá wa lóhùn torí Ọlọ́run.
Ó kàn sunkún sunkún sunkún, báwo la ìfẹ́ mọ nǹkan tó ń ṣe?
Ẹ́ nígbà tó bá sọ̀rọ̀ fún wa, ta ló tún fẹ́ sọ̀rọ̀ fún sìn?
Ṣé bá ṣe máa wọ ẹ̀rọ nílé tó kàn máa sunkún sunkún sunkún? Ṣé wà tẹ̀yàn jà ní?
Àbí?
Ṣó jí ẹ lówó ní fóònù ẹ? Ṣó ń jí ni àbí ṣó ń rọ̀bẹ ni? Ní kẹ̀kí ló ṣe? Ó kàn sunkún látàárọ̀, òun sọ ọkọ tó ṣe fún wa.
Bóníkẹ́, Bóníkẹ́, o ní láti sọ nǹkan tó ń ṣe é fún wa, o lè máa ké báyìí o.
Ṣó fẹ́ bá wa sọ̀rọ̀ ni? Ṣé bá ṣe máa wọ ẹ̀rọ ní over 30 minutes, ó kàn ń ké ké ké.
Àbí báwo lè ṣe máa sunkún bí egbére? O dẹ̀ sọ nǹkan tó ṣe é.
Jóná, ṣó gúnyàn lábẹ́rẹ́ pa níbi iṣẹ́ yẹn?
Àfi kó lóun gbà wá lọ́wọ́ Bóníkẹ́ báyìí, Símbì.
Ṣé èèyàn kú sí hospital yẹn? Àwọn ti yé mi, ó dà pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Pẹ̀lẹ́, ṣé
A lè máa wo bèbí ní wọn báyìí o.
Kí la fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ báyìí? Ṣé nìyẹn kú? Ṣó ó kú pátápátá ni?
Ẹ bóyá èèyàn tiẹ̀ kú ni lóòótọ́. Ẹ tó bóyá lábẹ́rẹ́ pa ni kó sọ̀rọ̀, ó dẹ̀ kó ó sọ̀rọ̀ látàárọ̀.
Ó ti gúnyàn pa o.
Ó dẹ̀ jọ.
Ó ti yé mi báyìí. Ó gúnyàn lábẹ́rẹ́ pa.
Síbi a lè máa wo bèbí báyìí o.
Ah, ó ti ẹ̀dá ẹ káàbọ̀. Ẹ wo girlfriend yẹn, àwọn nǹkan tó ṣe.
Ẹ wo Látàárọ̀ láti ń béèrè nǹkan tó ṣe Bóníkẹ́, kó má lè sọ nǹkan tó ṣe fún wa. Ẹ ti dé, ẹ ṣe, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣáà sọ fún wọn nǹkan tó ṣe ẹ o, sọ nǹkan tó ṣe ẹ fún wọn.
Ó kàn sunkún sunkún. Bóyá ṣàlàyé fẹ́yìn tẹ bá bá wa bí torí ní yóò yé mi.
Bá wa báyàwó ń sọ̀rọ̀, èmi ní nǹkan tẹ́mi fẹ́ lọ ṣe nílé torí bó ṣe ń ṣe bí ẹgbẹ́ yẹn látàárọ̀ lélẹ̀, kéèyàn máa ké kó má lè sọ nǹkan tó ṣe. Ẹ̀wọ̀, ẹ bá wa bá sọ̀rọ̀ o, ẹ bá wa bá Bóníkẹ́ sọ̀rọ̀ o. Báwo ni wọ́n ṣe máa wà látàárọ̀ tó máa máa ké, tó máa máa ké? Ẹjọ́ bá wa bá sọ̀rọ̀. Ṣé ló ń ké látàárọ̀? Wọn ò mọ nǹkan tó ṣe. Bóníkẹ́, sọ nǹkan tó ṣe é fún wọn.
Èmi ti rò bóyá ó gúnyàn lábẹ́rẹ́ pa ni.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ilé tó ń tòrò, ọmọlẹ́bẹ̀ ní kò sí. Dàgbà ojú ẹkùn ń pọ́n o. Kàtẹ́ ojú ẹkùn ń pọ́n o. Ojú ẹkùn ń pọ́n o. Mọ̀lẹ́ka ojú ẹkùn ń pọ́n. Mariale kasu. Tẹ́bàrìrì tó ń tòrò, Ẹ jẹ́ kó má lè bẹ̀ dàgbà ná. Tẹ́ bá rí tó gbòòrò. Ẹ jẹ́ kó má lè bẹ̀ dàgbà ná.
Mo kí gbogbo ẹbí o. Yeah, orúkọ mi ni Barrister Babatunde Adeyemi, gẹ́gẹ́ bí gbogbo àṣẹ mọ̀. So I'm here to.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo rí pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ka will. Mo rí ojú kan bí tí mi ò rò pé kó wà lórí ìjókòó. Tẹ́ bá fẹ́ ka will ọkọ mi.
Yeah.
Which is this nurse, Nurse Bonike.
What's she doing here? Yeah.
Oh,
So why is she here?
Good question.
yeah, Ẹ má bínú. Mo understand torí pé kò ń ṣe family yín. But according to request tí chief make kó tó di pé wọ́n kú. So she have to be here.
She has to be here. But Barrister,
Nọ́ọ̀sì lásán lásán has to be here, seated in a family meeting.
Ẹ ní sùúrù.
Ẹ má ní ká ní sùúrù.
Ẹ jẹ́ gbọ́ tó tẹ̀ fẹ́ sọ náà.
Tí ó bá tẹ̀ fẹ́ wà bíbẹ̀, ó yẹ kí Barrister ti sọ fún wa.
Ẹ jẹ́ kó tiẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ kó á nídìí.
Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo àmọ̀ pé kò ń ṣe pé mo ṣe ń bá ilé ìṣiṣẹ́. So màá rọ̀ yín kẹ́ ẹ ní sùúrù.
Ẹ má rọ̀ mí o.
No, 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 no.
Ibi kẹ́kẹ́
Ṣé ẹ fi hàn pé tí ẹ bá tẹ̀ fẹ́ ṣe orúkọ báyìí, ó yẹ kẹ́ kọ́kọ́ sọ fún wa náà bóyá àwa òkè pẹ̀lú ẹ. You don't just go.
Ẹ consent sí consent wa bí.
Yeah, you don't just do. Who is she?
Mi ò bá bẹ́ẹ̀ kẹ́ jẹ́ kí n ṣe iṣẹ́ mi.
Ẹ máa ṣe.
So màá fẹ́ kí gbogbo ẹbí kí a fi ara balẹ̀ kí a wo fídíò yìí dáadáa.
A video.
Yeah.
Báyìí ni mo ṣe pinnu láti pín ogún mi, tí ẹnikẹ́ni kò sì lẹ́tọ̀ọ́ láti yí ohun tí mo sọ yìí padà. Ilé mi tí mo wà nínú ẹ̀ yìí kó jẹ́ ti ọmọ mi àti ìyàwó mi tí a jọ ń gbé inú rẹ̀. Bákan náà, mọ́tò tí ìyàwó mi ń lò kó di tirẹ̀ pátápátá. Mọ́tò tí ọmọ mi ń lò, Olúwadámiláre, kó di tiẹ̀ pátápátá. Lẹ́yìn èyí, gbogbo àwọn ogún mi tó kù, ilé-iṣẹ́ méjì ní Èkó, ilé-iṣẹ́ kan nìbàdàn, ilé-iṣẹ́ mẹ́ta tó wà ní òkè òkun, pẹ̀lú àwọn ilé tí mo ní káàkiri ìpínlẹ̀ àti Àbújá. Ẹ kó gbogbo ogún yìí jọ, kí ẹ yọ ìdá ogún nínú ẹ̀ fún àwọn ọmọ aláìníyàá aláìníbàbá kó jẹ́ bí ìtọrẹ àánú. 80% tó kù kó máa jẹ́ ti Nurse Ọmọbóníkẹ́.
Ah, no, no, no.
Ẹ bá ní sùúrù.
Ẹ gbẹ́ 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 ní sùúrù.
80% fún ta ni?
Ṣe ẹ dábìlà ní sùúrù.
Ṣé ẹ máa ní sùúrù kí a pè?
Lẹ́yìn eléyìí tí mo sọ yìí, tí ẹ sì gbọ́ ohùn mi yìí, ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn kò gbọ́dọ̀ yí ohùn ẹnu mi padà o. Ẹni tí ó bá gbìyànjú láti ṣe bẹ́ẹ̀, onítọ̀hún kò ní ní ìsinmi títí tí yóò fi wá bá mi tí mo bá wà. Ẹ ṣé púpọ̀.
Bullshit! Bullshit lẹ́lẹ̀ náà.
Ẹ ní sùúrù o, ẹ jọ, kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Kò yé mi.
Ṣé wèrè lélẹ̀? Báwo láti bọ̀ síbò tó rò tó ẹ̀ ọ̀ sọ salary fún ẹ, àbó ó tẹ wèrè mẹ́fà.
Kò lè sí jókòó tá ní ẹ́.
Mi ò máa rí eléyìí. Salary fún ẹ ní.
Irọ́ rẹ̀ wá pa mí o.
Ṣé
Má ṣe lélẹ̀.
Ẹ ní sùúrù. Ó yẹ kẹ́ mọ̀ pé mo ṣe máa bá yín.
Ẹ gbogbogbò, ìyá máa jẹ́ ojú ẹ̀ máa bó. Ojú ẹ̀ máa bó máa jìyà.
Kí lorúkọ ẹ?
Bọ́sà bọ́sà. Kò ní ìdí máa pa lọ.
Ta lélẹ̀?
Máa tẹ̀ fóònù mọ́ ẹ lórí.
So ìwọ lè wá pa fún wa bíbá ẹ wá ẹ tí fídíò kan yẹn fún wa ní sùúrù àti máa ní sùúrù. 80% who are you?
Ẹ kọ́ mẹ́ bọ́ta.
Kí ni sọ́ọ̀dẹ̀ rẹ̀? Ta ló bí ẹ? Ta ló bá? Kí ni
Kò ní ìdí máa pa lọ́pàá fún wọn máa gbé wọn kà kọ́ ní ọ̀rẹ́ lọ. Wọ́n lè lọ ẹ̀ lè lọ nìkan.
Bọ̀dá mi, Dáre ló wá bá mi nílé. Ó ní ṣe nǹkan tó wà nílẹ̀ mi ní ṣe nǹkan kan sí. Mo ṣáà ní kó ní sùúrù. Mo bá lọ pò ń lé. A máa dé ọ̀dọ̀ yín o. Kan báyìí kan báyìí ní Dáre sọ. Ẹ jọ̀ọ́ sà, mi ì rírú ẹ̀ rí o. Báwo ni bọ̀dá mi ṣe máa kó gbogbo ogún wọn fún nọ́ọ̀sì? Láì pé wọn ò bímọ, kéèyàn lọ́mọkùnrin kó dẹ̀ kó gbogbo nǹkan tó ní fún nọ́ọ̀sì. Èmi ò rí rí o. Nílẹ̀ Yorùbá tá a wà yìí, kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀.
Bọ̀dá mi, Bọ̀dá mi, nǹkan tí bọ̀dá mi ṣe ó dùn wá o. Ah, ká ní wọ́n ti sọ fún wa ni nígbà wọn ti níyàwó kékeré, ìyẹn tiẹ̀ ṣì dáa. Ẹ́ Dáre nìkan lọmọ tá a mọ̀ tí wọ́n bí. Ẹ́ ó dẹ̀ kó gbogbo ogún wọn kó fárata. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, bí ló ti ń ṣerú ẹ̀.
O ṣé Ìyábọ̀, o ṣé. Dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ìwọ náà. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí n bá sọ pé ó yé mi, mò ń purọ́ fún yín ni. Ṣùgbọ́n wọ́n ní báyìí ní ṣe fẹ́ ṣe nǹkan mi, kò yí padà. Lọ́sìn ló ní ogún, òun ló ní properties ẹ̀, òun ló dẹ̀ mọ bóun ṣe fẹ́ ṣe properties òun. Ìgbà tí ó gba ibi tó gbà yọ sí wa yìí, kí n tèmi, kí n tiyín, lóòótọ́ àbúrò mi ni. Ó ti fi ikú ṣàgbàdo lé mi. Kò dẹ̀ wá lè ní nǹkan lẹ̀. Nínú àbúrò ẹ̀ kọ́lé, òun jíṣu. Tó bá sọ pé báyìí ni kì í ṣe ṣe properties òun àbí nǹkan tóun fi sílẹ̀, wípé báyìí nǹkan àti kóun ṣe. Tí n bá yí padà, tí n bá yí padà, mo dàgbà yà ní ẹ̀gbọ́n. Báyìí ni mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe nǹkan ẹ̀gbọ́n mi. Ṣé kí wọ́n á sọ pé mi ò ní ṣe ni? Mo dẹ̀ wá dúpẹ́ lọ́jọ́ tèmi yìí pé Dáre tó wà lórí ìjókòó yìí, káàbúrò mi tó kú, kò jọ pé ó ti fún ní ogún títì ẹ̀, nítorí pé ó make sure yìí pé Dáre kàwé dáadáa. Ó kà á débi tí ọmọlúàbí gbọ́dọ̀ kà dé. Pàápàá ó tún wá rán lọ sílùú òyìnbó, America for that matter. So àdúrà mi fún Dáre for now ni wípé ibi tí bàbá ẹ̀ ṣe dé tí ò gbélé lọ́wọ́, lágbára Ọlọ́run á ṣe kọjá bẹ́ẹ̀.
With all due respect, sir.
Ẹ Dáre.
Big Aunty, ẹ mọ̀ pé mo rí Big Daddy ńlẹ̀ tẹ́lẹ̀ kí tó wá bá yín. Yeah, mo mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Yeah, mo mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Mo mọ̀ pé ní rí kọ́kọ́ sọ sí. Yes, to what extent? Kí ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Kí daddy kó gbogbo ogún wọn. Kọ́kọ́ fún wọn nọ́ọ̀sì pé níbo ló ti rìn wá. Kẹ́dẹ̀ má lè rí nǹkan kan ṣe sí.
Èmi ẹ̀gbọ́n dáàdì ẹ̀ ni mo wà lórí ìjókòó. Mo dẹ̀ believe pé ò tí ì bẹ̀rẹ̀ sí ní bá wọn fa kòló.
Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀, mo rí rí dáadáa náà, Chief Apata. Mo rí yín. Ah, ah. Ẹ wò, ẹ jẹ́ sọ fún yín. Ẹ ti ń jẹ́ kí n máa feel bíi pé ẹ̀yin gangan lẹ́yìn advice daddy. Yẹ ẹ jọ mọ̀ ẹ mọ̀ ń pa ẹni ẹ̀yìn advice ẹ lọ sọ pé kọ́ gbà báyìí, kọ́ gbà báyìí. Mo mọ̀ pé ẹ like wa àti ilẹ̀ ní owó daddy lẹ ranjú mọ́. Tó ẹ lè ṣe máa wá sílé wa yẹ́.
Ẹ ṣe ṣọ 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 that your trap.
Owó daddy nǹkan lẹ fi kọ́ bíbá ẹ̀ ni. Iṣẹ́ wo lẹ ń ṣe? Iṣẹ́ wo lẹ ń ṣe lẹ fi kọ́ gbó ibà ẹ̀?
Ẹ ṣe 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 gbọmọ yìí, ṣe gbọmọdé yìí.
Ẹ wò, èmi máa sọ fún yín, ṣe rí lady yẹn, nọ́ọ̀sì yẹn tó fi pé òun fẹ́ jókòó lé ogún daddy tọ̀dọ̀ mi, tó yẹ fẹ́ jókòó lé mo fẹ́ wọ̀. Yẹ ẹ wò, ẹ délé gbọ́, ẹ tí yín gbogbo tí yín máa já, ẹ máa gbọ́ dáadáa. Mo sọ lójú, mo dẹ̀ sọ lójú, màá sọ lẹ́yìn, màá sọ lẹ́yìn wí ẹ.
Kí ló ń ṣe ẹ́?
Please, èmi lọ ẹ fi sílẹ̀.
Kí bàbá ẹ̀ tó jáde láyé kò ní bá mi sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ sọ fún yẹn wò, ẹ jẹ́ sọ fún yín tí mo ṣe wà yìí, kó tí máa fojú ẹ̀yin kan fúnra yín kàn, ẹ̀yin láìka ara yín, ẹ̀yin ẹ jókòó lé ojógun ológun ẹ̀rọ bẹ́ẹ̀ ti rí nǹkan ṣe.
Jáde.
Ó dẹ̀ wá bí.
Ṣé wọ́n á fi mí sílẹ̀ bí?
Bọ̀dá mi, má bínú, ẹjọ́. Bọ̀dá mi, ẹjọ́, ẹjọ́.
Ọmọ New Yorker ni.
Ọmọdé ló ń ṣe.
New Yorker ni. Bọ́n ara New York ṣe ń ṣe ló ṣe sọmọ lélẹ́yìí. Sọmọ á máa bìhéèvù báyìí. Wọn ò ní kó gbogbo ogún kọ́ kó lọ sọ́dọ̀ ẹni tó ń ta bọ̀ọ̀lì. Ẹ máa wòran.
Má bóníkẹ́, sọ fún mi kí ló mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Má sọ fún mi pé kò yé ẹ mọ́. Ìwọ ọmọ kankan pa ẹ̀. Ó bá chief tán. Ó ń sọmọ ẹ̀. Ó ń ṣèyàwó ẹ̀. Chief dẹ̀ kún wọ́n dẹ̀ kún ọ ní 80% nínú gbogbo property ẹ̀. Ó sì ní kò sí kankan láàrin yín. Ṣó ń fẹ́ ni?
Ìfẹ́ jífò.
Ó lóyún fún. Ó dà, ṣé o bímọ fún gbọ́rọ̀ tí mi ò mọ̀ sí ni?
Èmi máa mú sí bàbá ẹ̀, Ọlọ́run kò yé mi, mo mọ̀.
Kí ni wọ́n ṣe wá pín tan ajá tó jẹ́ pé lè mọ́mú wọn ni wọ́n lọ gbé fún? Kí ló wà láàárín ìwọ àti chief? Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi.
Gbogbo èèyàn bá gbà mí gbọ́, ẹgbẹ́ yìí lè gbà mí gbọ́, Ọlọ́run kò sí nǹkan láàárín màá ṣe tí kò yé mi.
Àjọ ṣé kò yẹ kó jẹ́ ìyàlẹ́nu ni? Èmi tí mo ti wà lọ́dọ̀ wọn fọ́jọ́ tó ti pẹ́, wọ́n pín ogún kò kàn mí, èmi ò tiẹ̀ sọ ń pogún. Ṣùgbọ́n ṣe wá wá jẹ́ pé àdúrú yẹn ni wọ́n kò fún wọn nìkan.
Ẹ bá ní igi lóko, ó yẹ kẹ́ ẹ mẹ́jọ tó lè sọ. Ẹ̀yin lẹ́bí mi, yẹ kẹ́ mọ ọba tí mo lè ṣe.
Ó mọ kankan pa ẹ̀. Jókòó.
Kí ló ń try láti sọ? Ẹ́ ṣọ́dẹ̀ ló pè mí ni pé bàbá oníbàbá wọ́n will property sí ẹ as what? As first wife or only child? Ẹjọ́ pé ó níyàwó, ó lọ́mọ, ó ní family members, ó ṣe wá jẹ́ pé ìwọ ló will property sí. Are you stupid? Àbọ̀dẹ̀ ló pè mí ni.
Babe, let me explain. At least, tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Babe, I don't know. I'm confused. I don't know anything about it. I don't know. You know I love you.
Sorry, tí bá gbọ́ love lẹ́nu ẹ, tí bá gbọ́ love lẹ́nu ẹ. Listen, mi ò fẹ́ rí ẹ mọ́. I don't want to see you anywhere around my life.
No.
O gbọ́dọ̀ pé fóònù mi mọ́, má tiẹ̀ try ẹ̀.
No, Ṣẹ́gun, you can't do this to me.
I can't do what? Ó yẹ wẹrẹ ní.
Ah.
Ẹ wọ́n lórí burúkú, ìwọ gold digger. Are you mad? Wọ́n will property sí ẹ bá etí wọn lọ fẹ́ fi gbọ́ pé èèyàn kan will property sí ẹ.
No.
Tó bá gbé ẹ̀yin méjèèjì ẹ̀ ní nǹkan kan papọ̀, ó sì máa will property sí ẹ. Sọ fún mi.
Ṣẹ́gun, I swear, I don't know anything about it. I swear.
Gbogbo nǹkan tó ti ń dùn nǹkan tẹ́yìn méjèèjì tẹ́ tó ń bára yín ṣe rubbish ṣọ́ sọ fún mi pé òun treat bàbá ó wá wí.
Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o.
I don't know anything about it. I don't know.
Súnmi súnmi sọ́la.
Ṣẹ́gun, I don't know.
Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o.
Ṣẹ́gun, I don't know. You can't do this to me. You can't do this to me.
Olúwa súnmi sọ́la.
Ah, bàbá, kí ló dé tí wíìlì yìí dá?
Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ á gbóná o, ìdí rẹ̀ á gbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ń ta tán o, tẹ́kísà máa ń ta tán.
Mr. Túnjí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín. Ẹ bá mi bẹ̀ Ṣẹ́gun. Mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò tẹ́ sí nǹkan tí mi ò fi búra tó pé kò sí nǹkan kan láàárín mi àti bàbá ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ó sì ń jẹ́ mi fún ara mi lójú. Ìfọ̀ oúnjẹ daddy gan lójú. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀, ṣàánú mi.
Bóníkẹ́,
Sá.
to be candid with you, mo gbọ́ nǹkan tó sọ, àmọ́ mi ò gbà ọ́.
Ha.
Àti pé ọ̀rọ̀ yẹn ó sì ń jẹ́ kàyéfì fẹ́mi gan fúnra mi. Ẹni tí o ò fẹ́, o kàn ń bá ṣiṣẹ́ ni. Ó dé will gbogbo property ẹ̀ fún ẹ just like that. It's still unbelievable.
Ẹ wò, Mr. Túnjí, ṣé rí bó ṣe ya ẹ̀yin lẹ́nu? Bẹ́ẹ̀ ló ṣe ya èmi náà lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe ya daddy mi lẹ́nu. Bàbá tó tẹ̀lé ṣẹlẹ́rìí ọ̀rọ̀ yìí ló ti kú yìí. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀, mi ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí, mi ò fẹ́ bàbá ìyá arúgbó ni, kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe.
All right.
Iṣẹ́ lásán ni mò ń lọ síbẹ̀ lọ ṣe, ẹ gbà mí.
Okay. Àmọ́ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Máa bá sọ̀rọ̀. Máa bá sọ̀rọ̀. Kọ́lọ́hun wá jẹ́ kó gbọ́.
Ó máa gbọ́.
Kọ́lọ́hun jẹ́ kó gbọ́. I will do my best. Ah, ó lágbára.
Ṣèbọn lọ́rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn àti ẹ̀ tó dé kó mọ̀ kó máa gbọ́rọ̀ sí lẹ́nu náà ni mo ṣe wá.
Kò sí problem. Kò sí problem.
Ẹ jọ̀ọ́.
I will do something. Hmm? All right.
Ìgbà wo ni kí n pè yín?
Ah, máa pè ẹ́ fúnra mi.
Ẹ jẹ́ kí n pè yín.
Okay. Ah, èmi àti ẹ̀ máa ríra ń rọ̀lẹ́. Pè mí tó bá ti dálẹ́.
Ok. Alẹ́.
Yeah.
Ok. Ẹ ṣé sà. Ẹ bóyá kí mi kúkú bọ́lẹ̀ kí n máa lọ.
Yeah, no problem. No problem.
Alright, ẹ ṣé sà. Kẹ́ ní nice day.
Yeah, go take care.
Ìdí rẹ̀ á gbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ní ta tán o. Tẹ́kísà máa ní ta tán. Tani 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 ó máa kú. Lani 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 olúkúlùkù. No answer, everybody look. Ojú ọjọ́ ṣú dẹ́dẹ́ àfi bí kurukuru. Àwa kò mọ bóyá òjò ni yóò fi rọ̀. Àwa kò mọ bóyá oòrùn ni yóò fi ràn. Àmọ́ ìyóòwò ohun ó máa gbélé ayé rẹ̀ ṣe o. Àwẹ̀ ṣe rere o. Ṣeré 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 ṣe rere. Ṣe márílé ká. Yọ̀mẹ́dà kàrẹ́sà. Torí ọ̀la àní kò ṣe rere o. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Súnmi súnmi sọ́la.
Look at you. Just take a good look at yourself. So ojú báyìí lọ, wọn náà rèé bí n tí báyìí ló jókòó fẹ̀gẹ̀dẹ̀ sórí property tó jẹ́ tèmi. Ògùn tó jẹ́ tèmi, mo dẹ̀ feel comfortable, feel pé kò sí anybody tó lè bá ẹ fà.
Inú ẹ̀ ń dùn, you are happy, right? Ó jẹ́ sọ fún ẹ, mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni, àti bá parí pẹ̀lú ẹ̀, ò ní láìka rẹ̀. Yẹ́ ẹ̀ sórí ibi tó jókòó sí yẹn, tó ń gallivant, tó ń ṣe tó ṣe wù ẹ́, ayé mi nì. Mi dẹ̀ lè lajú mi lẹ̀ kó jókòó kó máa feel bíi pé o jura ẹ lọ. The fuck is wrong with you? Ṣé n sọ fún ẹ, ibi tó jókòó sí yẹn ò ṣe ayé. Mi mọ ibi tó ti wá, mi mọ ibi tó ti wá tó lókun lọ́rùn tó kọ̀ já wá, tó fi ìkọ̀kọ̀ lè jókòó comfortably. Ha ha ha, you're joking. Torí sọ mi ní kí ẹ pé mo wá ta o, mi ò kí ẹ. Hey, come here. Hey, woman, tó bá ní etí, kò fi máa gbọ́ mi. So listen and listen carefully. Mo fún ẹ ní 7 days kò dìde kúrò ní ogún mi, okay? Because it is not yours. Alright? So gbọ́ mi. Now, bye bye. Get out! Out! Sáré!
Èmi ò ní mo wọ̀n pẹ̀lú dressing tó ń gbé wá síbi iṣẹ́ yìí. Ẹ́ wọ́n náà wọnú orí ẹ̀. Sọ fún mi, ṣé o look responsible báyìí? Yes, nígbà tí mo kìlọ̀ fún ẹ, àwọn èèyàn gidi ló ń gbé ṣẹ́ wá fún wa níbí bá.
I'm sorry.
I'm sorry kí ni? I'm sorry yẹn náà ló ń sọ láti bí last week tó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wo, I'm giving you the last warning. Tó o bá ti mọ solution sí ọ̀rọ̀ ẹ̀rùn yìí, mi fẹ́ rí ẹ níbi iṣẹ́ yìí mọ́.
Ah, kò lè wá rí bẹ́ẹ̀ mọ́.
Yes,
Sẹ́ẹ̀tì àwọn sàṣùṣẹ̀ lèmi náà mo máa ń kọrin àmì music ṣá. So mo kàn tún wò pé ká tún mú gbogbo ẹ̀ mọ́ra wọn.
wàá fọwọ́ mú kan nínú kó continue níbi orin ọ̀ kò ṣiṣẹ́. Èmi ní pé mo fún ẹ di next week, mi fẹ́ rí ìròyìn lórí ẹ̀, otherwise má wàá ṣiṣẹ́ níbi.
Yes, ma'am.
Get out. Tiẹ̀ ó ti ẹ̀ bí mi máa lọ, just get out. Ó jọ àbúrò, má bínú jàre.
Àwọn àǹtí mi yẹn ṣáà máa ṣe sùúrù pẹ̀lú wọn.
Ọmọ yóò kí n fẹ́ gbọ́rọ̀, mo gbọ́rọ̀ ìyá rẹ̀.
Sísá mi, ó ti sú mi. Tí bá close níbi iṣẹ́ mi kì í lè lọlé. Ibi iṣẹ́ ni màá wà títí tí àwọn ará ibi iṣẹ́ gan ti fẹ́ máa bèrè lọ́wọ́ mi pé ṣé kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ó ti sú mi, ẹ jọ̀ọ́, ẹ advice mi, ẹ jọ̀ọ́. Sísá mi, ẹni ọ̀rọ̀ yóò kàn mí, ó kàn mí. Ṣé ẹ rí Dáre, ọmọ kan ṣoṣo tí bàbá yẹn bí? Ó ń threaten mi pé òun fẹ́ pa mí ni. There was a day tí mò ń bọ̀ láti ibi iṣẹ́. Tẹ bá rí bó ṣe yí mọ́tò tó náà fẹ́ pa mí pátápátá. Ó dẹ̀ sọ fún mi pé nǹkan ohun tó wà lọ́wọ́ mi kí n dá padà fún un. Ẹ advice mi, àbí?
Kí ló fẹ́ kí n ṣe náà?
Mo fẹ́ kí ẹ advice mi náà ni.
O need advice mi.
Bẹ́ẹ̀ni,
Candid advice mi fún ẹ òun ni wípé kó o fi ogún ológun sílẹ̀.
kí n fi kún ológun sílẹ̀.
Yes.
Ẹ àǹtí mi, kì í ṣe pé kò wù mí náà kí mi náà fi sílẹ̀ because mo ti rò ó náà, àmọ́ ṣé ìrò pé ó máa yé sí bẹ́ẹ̀ ni.
Nínú kó o mú ẹ̀mí ẹ̀ àti property, wàá mú kan. Tẹ́mi bá lọ, property ṣì wà. Wàá mú kan. Nígbà tí ológun tó ní òfin nǹkan òun lẹ̀ tí wọ́n tó wà yà mọ́, ṣé o rò pé tó wá block ẹ lọ́nà yẹn, kí ló tèkẹ́ láti pa ẹ́ dànù? Ṣé wàá ní fílẹ̀ ni? At the end of the day, wàá fílẹ̀ náà ni. So better ọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ o. Advice tẹ́mi lè fún ẹ lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣojú ẹ̀ fún mi.
Bàbá Dáre, ẹ̀yin jẹ́ mi.
Wow. Iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ.
Òwò ti dé ọmọ aláṣẹ là.
Ibi iṣẹ́ rẹ̀ láti mọni lọ́lẹ̀. Ẹrù rẹ ọmọ òtẹ́lú.
Confirm.
Omi gbóná kì í pẹ́ lẹ́nu o. Ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké.
Yeah. Wanted. Alive. Alive? Yes. Alive.
Oscar. Kí ló sọ lẹ́nu yìí? What are you telling me? Ẹ̀yin ẹ̀ ń mú obìnrin tì tí máa gbọ́kùnrin fún yín kọ́. Ẹ́
Ẹ̀dìyẹ wa ń làágùn ìyá rẹ̀ ní òjò.
Kọ́mọ fi jọ. Ẹ̀dìyẹ yín wo ló ń làágùn? Tẹ́dìyẹ bá làágùn máa rí gbogbo ara ẹ̀. Ẹ ṣe anything. Tó bá capable wá sọ fún mi pé ẹ capable, màá ti gbéṣẹ́ fẹ́ lómi. Eré ìbò àtàwọn boys kò kó bọ̀dá ní ẹ̀ mọ́ lò. Kẹ̀ má lè mú obìnrin lásán lásán. I'm disappointed.
Àlàyé ẹ̀dẹ̀ mọ ọmọ tuntun ṣàkópa jẹ́ o. Torí pé ní ká mọ́ ọmọ yẹn alive gangan ló ṣe jẹ́ kó wà difficult. Ó dàbí ẹni pọ́ ló ń wà lẹ́yìn ọmọ yẹn ni.
See, Oscar, you are beginning to talk too much. O mọ̀jú kó máa sọ̀rọ̀ lọ tí mo ń sọ̀rọ̀ òun fún mi respond, òun fún mi give and take, ló ṣíwọ́ nìyẹn. Kó mọ̀ mọ́ sọ fún mi pé ẹ torí mo ní kẹ́. Ṣó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Ṣó ṣe bẹ̀rẹ̀ ni? So kí ni difficulties ẹ? See, let me tell you. Listen attentively. So iṣẹ́ tẹ ṣe yẹn tìyín nìyẹn. Ẹ ṣe fẹ́ lọ ṣe tọ̀dọ̀ mi sìn ni. And I'm going to give you 48 hours, okay? I want that girl alive.
48 hours.
Kò gbé bọ̀dá ilé ẹ̀ mọ́ lò.
48 hours. Bàbá. Bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, ẹ máa wẹ̀ yín mo mú dé tán. Oscar, Oscar, yeah, nice. Calm down. I can feel your pains. Ẹ wo bóyá ń sọ̀rọ̀ sí mi àbí.
You are the one you give this guy chance. He came here to come and talk to us anyhow.
Ṣẹ́ẹ̀rì, kò sí bí irùngbọ̀n alágbàro ṣe lè gùn tó. Ẹni tó gbé òkú fún lọ̀gá ẹ̀.
Bàbá ó tún wá ń sọ pé àkọ́ gbé bọ̀ dání. Ṣé ó mọ èèyàn tí mo ti fi bọ́ mi yí paṣá?
Ẹ calm down.
Aláìjẹ́ kó máa yè ajá tó ń jẹ́ ẹ̀gbẹ́ tó bá ní sọ́kà wí máa yà.
Yé mi, ó yé mi. Nǹkan tẹ́mi náà fẹ́ kó yé yín ni pé ìlà ò ní ga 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 títí kó ga jù onírè lọ. Kò possible. Èèyàn dẹ̀ máa ń wá ọ̀rẹ́kùn rẹ̀ ni a kì í wọ́takọ́ta. Kọ́sítọ́mà wa lélẹ́yìí, ó ń fún wa ní jíjẹ ni. Ẹ̀pà yẹn ti.
Bàbá ẹ jẹ́ kó yíwa pọ́nà fún lọ́nà wọn nìyẹn o.
Ó ti fún wa ní 48 hours.
48 hours.
Yeah. Ó dẹ̀ ti ń count. Omi gbọ́dọ̀ kì í pẹ́ lẹ́nu. Ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké. Wọ́n tó bá lè ti yá wọn kì í tún pẹ́ mọ́. So guys, guys.
Àwọn olóko rí ẹ ti máa sá, ẹ máa sá ètò mọ́ sá máa sá lọ sórí àpò rí ẹ ti dàrú. Aṣọ tí ẹ lè sáré ló ń dà wá láàmú látàrọ ọgbẹ́yìn. Níbo ni wọ́n ti wá ta ní ẹ̀gbọ́n abẹ́ ìwò sábẹ́ ìṣe dídé lẹ́ẹ̀kọ́ kó sì lọ́jọ́ já máa lọ bá máa lọ.
Ọ̀gbẹ́ni mo rò pé yẹ ni ẹni mo rò pé ó máa fò ní ó máa fò kàbàkàbà.
Wo sí wo bí ṣáàtì rí o lè sáré tó bọ̀.
Ọ̀lẹ́ òṣì pẹ̀lú gbogbo eré ẹ̀ náà àṣẹ ó tiẹ̀ lé rárá bẹ́ẹ̀ ra kan ti dé ọ̀lẹ́ òṣì. Dìde lẹ̀ já lọ wẹ̀ fún ẹ lé. Dìde bá lọ wẹ̀ lé ọ̀bù.
Gbé gbogbo kíní ẹ̀ dìde jàre owó èyí. Ṣé wọn náà ló ládùn nǹkan tó tó yìí? Gbé dìde kò ní ṣo.
Gbé wọ́n lọ wẹ̀ lé àmọ̀kọ́ tó ń ṣe kiri àdúgbò onídọ̀tí. Ní tó lè jọ. Já lọ wẹ̀ fún ẹ.
Máa gbé ká fún ẹ.
Ọ̀nà lè ọkọ̀ tó ń wá kiri alá. Máa ké lọ ń gbà yẹn.
Màá pa náà sìgá lójú ẹ sí.
O ti dé bus stop ẹ.
Tó ti dá kàbóyìn ké. Mo ní kó yẹ ké mọ́.
Ifá lèrè.
Ẹ ti mélòó wà.
Máa pa náà sìgá lójú ẹ̀. Aláyé ẹ̀wẹ̀nu lẹ̀kẹ́ wẹ̀nu ọkọ̀ o. Ẹran rèé o. Ẹran rèé o. Ẹran rèé o.
Oscar, good job. Ẹ sójú ẹ̀ fún mi.
Bọ̀dá Dáre, ẹ̀yin tún ní.
Èmi náà ni the worst nightmare. Mo sọ fún ẹ, ìpàdé wa tí mo ní.
Ẹ má bínú.
Kí ni kí má bínú? Kò dẹ̀ jókòó ẹ̀rù bà ẹ́. Ẹ́ kàn dáàbò bo wa láàmú. Mo sọ fún ẹ, ojú máa kanra again. Ṣùwárí, ibi tó jókòó sí yẹn, àyè mi ni. Ṣé wọ́n ló ní ni?
Èmi kọ́.
Sọ fún mi pé ìwọ kọ́ ló ní.
Èmi kọ́ ni mo ní.
Sọ pé èmi Dámiláre ni mo ní.
Ẹ̀yin Dámiláre lẹ ní.
Good. Mi like tó ṣe ṣe náà. Eh? Fine girl bíi tiẹ̀.
Ẹ ṣé.
Tó ṣe wá ṣẹ̀ṣẹ̀ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Ìwọ gan ò ṣe. Ò ṣe kó dà wá láàmú. But no problem. But ó máa ṣe nǹkan fún mi.
Má ṣe.
Wàá ṣe.
Má ṣe.
Wàá ṣe.
Má ṣe.
Good girl. Ọmọ tó dáa ni, ó náà wàá ṣe. Ṣe believe kó máa ṣe.
Ọmọ dáadáa.
Good. Ṣebí lọ́ọ̀yà tẹ́yìn méjì jọ ń ṣe kùrùkẹrẹ. Mo fẹ́ kó pè. Wàá sọ fún pé o ti ready láti gba gbogbo properties mi. Kó fún ẹ document. Ṣó ti gbọ́? Ṣé document ẹ̀ tẹ́mi ṣe máa gbà lọ́wọ́ ẹ̀, má worry. Èmi máa gbà.
Àmọ́ Bọ̀dá Dáre wọ́n lọ́wọ́ ẹlẹ́dàá gbé ẹlẹ́dàá yìí tó mú òní nọ́mbà lọ́yà lọ́wọ́.
Èmi ní nọ́mbà lọ́ọ̀yà. Fóònù ẹ̀dá.
Ìgbà táwọn kú tán lè fi fóònù mi ti sọnù.
Good. Fóònù ẹ̀ lélẹ̀, máa tẹ nọ́mbà yẹn sínsìn, tẹ máa pè.
Dá ilẹ̀!
Má pariwo lè, ọmọ gidi ni.
Ṣé ẹ ti dá ẹ nọ́mbà?
Dá ilẹ̀! Ẹ má pariwo mọ́, ọmọ dáadáa ni. Nísìnyí má gbọ́n o, tó bá gbọ́n àwọn boys mi ò nice, ó ti yẹ, má gbọ́n, pé ń sìn kó act fún mi, ṣó ti yẹ, rọra kó sọ̀rọ̀, kó dẹ̀ sọ pé ó ti ready, ẹ̀kọ́.
Hello? Ta ni mo bá sọ̀rọ̀?
Ẹ káàsán.
Oh, Nurse Ọmọbóníkẹ́. Nurse Ọmọbóníkẹ́, ẹ calm down. Ẹ fi ara balẹ̀ bá mi sọ̀rọ̀. Kí ló ń ṣe yín? Ohùn yín gbọ́.
Kò sí nǹkan kan, kàtá ló mú mi. Ẹ lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́ mo fẹ́ wá gba document will tí chief tán fún mi ni.
Ok, ẹ fẹ́ wá gbà á.
Ọ̀sẹ̀ bí mi ṣáà ni mo ní, mo ṣáà lè ṣe bó ṣe wù mí.
Oh, ok gan. Now, kò lè possible mọ́ lẹ́ni. But tí ó bá ti di ọ̀la, ẹ wá bá mi lọ́fíìsì. Ṣebí kí n ti fún yín ni?
Màá wá sáì.
All right, no problem. Kẹ́ ẹ take care ara yín ṣe gbọ́.
Ẹ ṣé sà. Àtẹ̀yìn náà.
All right. Kí ló lè máa ṣe Nurse Ọmọbóníkẹ́? I don't think it's the right time láti wá gba document yẹn náà.
Wọ́n ti pọ̀ wọ́n ní kí n wá lọ́la kí wọ́n sà.
Tó lè máa jó fún wa bí ó ti wá.
Ẹ̀yin guys, ẹ jẹ́ kí n lọ gba balance wa wá.
Ọ̀gbẹ́ni lọ kó bọ̀.
Lára ẹ tí wàá balẹ̀ báyìí. Ẹ́ lára ẹ ti balẹ̀.
Zazu.
Ó yá.
Ó yá.
Ó túra. Ó yá jó.
Ṣé táwọn kò gbá?
Ọ̀gbẹ́ni.
Jídé kó jọ kójú kó kolubọ́ọ̀dì kó ṣe àṣàṣù. Ẹ bá tì kó jọ fún wa.
A máa sọ̀tara wọn ní weekend kí wọ́n máa lọ. Tó bá di weekend àrí lọ.
Babatunde, you need to just tell me what's going on with you. Because, as in, I can't just figure this out. Bóyá ṣe fún mi ní last week lélẹ̀, kí ló dé? See, wait. As in, just let me tell you something. Tó bá jẹ́ pé bóyá o ti láwọn riffraff kan tó lọ rí níbi kan, just tell me. Then I will know what to do because I don't know what is wrong with you. Bóyá ṣe fún mi lélẹ́yìn ní last week. Okay, this week again. Kí ló dé? Ó fi àjẹ́ mi mẹ́rin.
Má bínú.
Kò sí wàhálà.
Má wá wà ṣó. Má bínú. Àkọ́kọ́, wọn náà rí pé mo lálejò. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ mi ò fún mi láàyè, but I promise you this time, weekend, I must sort things out. I beg you.
Whatever. Tó wọ́n ló bọ̀. Here.
Ẹ wo, ọmọ tó wọ́n gbé Nìkẹ́, ẹjọ́ ìtòrọ̀ lọ́hùn. Ẹ má bínú. Ẹ ti mọ̀ pé ẹ̀yin obìnrin ọ̀rọ̀ yín. So ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé ẹ bá mi sọ̀rọ̀ lánàá pé ẹ fẹ́ wa? But ṣé kò sí problem ṣá? Ah, ẹ̀yin lẹ́ni. So who am I to say no to your property? Bẹ́ẹ̀ kàn máa ní láti ṣe nǹkan fún mi. Ẹ máa ní láti sign.
Ìyẹn ò ṣe problem.
All right. Chief William. Sorry. Okay, I think it's here. Okay. Ẹ gbà. Ẹ kàn máa ní láti bá mi fi signature yín síbí báyìí. Ẹ sign sí bíbá.
Ibi bá.
Ẹ ìgbà ìgbọ̀gbọ̀ exactly.
Okay.
Okay. Ẹ máa ń dàbí sign sí bíbá yìí. Okay. Ẹ mọ èmi náà máa ní láti post my own signature.
Kò sí nǹkan kan mọ́ lẹ́yìn ilé.
No, at all. Here it is. Àmọ̀ràn tí mo kàn máa fún yín ni wípé ẹ ṣe jẹ́jẹ́ kí Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Ṣé ti gbọ́? So congratulations once again.
Ẹ ṣé sir.
All right, you are free to go now.
Okay, sir.
Hello, sir.
Yes, ẹ káàsán.
Yeah, Barrister Babatunde Adéyẹmí ló ń sọ̀rọ̀.
Okay, yeah, you're welcome.
Ẹ rọra sir, family kan sir.
Àlàáfíà.
Ọ̀sà ẹ jọ̀ọ́, mo ní ìdí assistance yín kan ni. Ìkan lára àwọn client mi ni ó pè mí tó ń bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. So the way bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, I think she's in a problem. Nígbà tó láwọn yìí which I want you to call me, sir. So that is the reason why I called.
Okay.
So,
So kí ni nǹkan tí?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi arrange àwọn guys yẹn.
Okay.
Mo fẹ́ kọ́ bá mi train ẹ̀. I'm not sure she's fine.
Ah.
Yeah.
Okay, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
So mo fẹ́ kẹ́ bá mi fish nǹkan tó ń ṣẹlẹ̀ out.
Okay.
That's the way I'm okay, sir.
Ẹ o mọ̀ pé iṣẹ́ tí wà nìyẹn.
All right.
Kò sí problem. Má worry. I'll get back to you.
Okay, sir.
All right.
Yes, sir.
Okay. Ah, ah. Okay. Akin. Ah, bá mi ní ọ́fíìsì mi nísinsìnyí. There is an emergency. Yeah, Akin.
Yes, sir.
Yeah, iṣẹ́ kan wà tó máa bá mi ṣe right now.
Good. Màá fẹ́ kó bá mi arrange àwọn boys here, and as soon as you are done with it, I will let you know. It's all right.
Okay, sir. I will do that right now, sir.
All right, go ahead.
Very, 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 very.
That's all.
Ah!
Aláwọ̀ já sọ pé.
Àkọ́kọ́ ya, àkọ́kọ́ lọ. Lọ.
Ọlọ́run.
Ọpẹ́ ló máa ẹ́ di sórí wa.
Ọmọ àsè.
Rìnrìn bó ṣe wù ẹ́, yan ṣe bó ṣe wù ẹ́. Ó ti dára wá súnmọ́ àlàyé.
Ológo.
Farabalẹ̀, kò sí ọ̀kan. A ti jọ rẹ̀ náà.
Ṣé bá mi jà? Ṣáà ń jà ní. Rẹ́rìn náà. Ó dẹ̀ lọ ń wùwà ìkà. Ṣé káàdì?
Bẹ́ẹ̀ni, má lọ dájú pa o.
Mo tiẹ̀ ti gbé lẹ́sẹ̀ tí ẹ̀ mú bá rẹ́rìn. Rẹ́rìn. Mo ti máa gbé lẹ́sẹ̀ mi. A ti dọ̀rẹ́ ẹ̀ tó mọ̀. Yóò ni. Yẹ́wà rí bá.
Kọ̀fáàmù. Ó jọ o.
Ṣoṣọ́ nígbà tó ń bọ̀, ẹnì kankan tẹ̀lé wa. Sure.
Bàbá ìfilẹ̀ bóyá wà wá dúró síbi tá a máa fi jókòó. Ó dá wa.
Kò lè ṣe shit.
Jókòó, jókòó dára.
Tí bá tẹ̀lé ẹ débi tí bá yìn wọ́n, tí ó bá yìn wọ́n, wọ́n máa nà wọ́n ṣẹ́.
Ẹ tiẹ̀ fílẹ̀, tó bá wá wọn máa wá wọn.
Oya, move.
Bẹ́ wọn máa bẹ́ wọn.
Move.
Sáré. Tó bá rí wọ́n ní kò sáré Ọlọ́run.
Man, cause for celebration.
Let's go there.
Mission accomplished. Cause for Yeah.
Let's go there.
Cause for celebration. Cause for celebration.
Tí mi ò dájú pa. Kó bẹ́ẹ̀ lọ.
Lónìí.
Àṣọ. Lẹ́yìn náà.
Àṣọ. Hey.
Lásò.
Ó máa lálẹ́.
Àwọn òṣìṣẹ́ kan tì wọ́n ti máa gbọ́.
Lónìí ní sẹ́.
Ìyá nìyẹn. Ẹbí.
Olórí oko ló fẹ́ pàṣẹ. Ọmọ aláṣẹ fẹ́ pàṣẹ.
Ẹ mọ̀ pé wọ́n lè máa rí wa papọ̀.
Àwa náà mọ̀ sí.
Ìbá ní ká jọ ṣayé lálẹ́ yìí, but each and every one of you, 200K additional. Ẹ ṣe bó ṣe wí ní ọ̀yà. Ṣé bó ṣe wí? Ẹ jẹ́ àwọn tí mi lọ́wọ́ rẹ̀.
Hands up, everybody. Ẹ má act funny. Ọlọ́pàá ti sọ̀rọ̀ ní gbogbo building yìí.
Ẹ má try láti act funny at all. Leave up! Let's go! Leave up! Let's go!
Please stop. Ada.
Drop it. Lay down there. Go down.
Ẹni sùúrù, ẹ̀gbọ́n, student ni wá. Àwa gband out ni student ni wá. Student ni wá. Student ni wá. Àwa gband out ni. Student ni wá sẹ̀. Student ni o. Student ni wá.
Stand up one by one.
Please, let me explain. Student, I'm a student.
Oh, yes,
I'm a student. I'm a student. I'm a student.
Move, move. Move.
This is our plane, move.
Move.
Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Súnmi súnmi sọ́lá. Àyíká làwọn dájú.
Kọ́nà ṣàjẹ́ kíkọ́ tí mo ṣe. Ó sóúnjẹ ni.
Rice ni mo sè, ṣe máa jẹ rice?
Ah, rice sómi, máa jẹ noodles. Bóyá kí n
Àti rice àti noodles.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ijó ló bá délé yìí.
Ijó ni o.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ókè o, kí la rí gbọ́ bó ní?
You won't understand. Mo mọ̀ ọ̀pẹ máa sọ pé mo tún ti bẹ̀rẹ̀. Ẹ wò kí n jẹ́ tó kọ́ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ dìde kẹ́ bá mi jó ní, ẹ dìde kẹ́ bá mi jó náà.
A máa dìde bẹ́ẹ̀ jó lẹ́ni tó o sọ, I don't know. I'll talk to you later. Jẹ́ n bẹ́ẹ̀ jó.
Kí ẹ wá bá mi kọ orin tí mò ń kọ wípé mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹ mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi. Ó ti tó, ó dáa, kí ló wá ṣẹlẹ̀ gangan? Kí ni reason tá a ṣe ń jó sọ fún wa?
Àbí?
Ṣẹ̀rí, first of all, mo fi kọ́kọ́ fẹ́ dúpẹ́ lẹ́yìn lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ mi.
Olúwa ló lọ pẹ́.
Wípé ẹ dúró tì mí nígbà ìṣòro, ẹ dúró tì mí nígbà ìpọ́njú, ẹ dúró tì mí nígbà tí mò ń sọ pé you won't understand.
Olúwa ló ṣeun.
Olúwa ṣeun.
Ìwọ náà tiẹ̀ mọ̀.
Ṣé wàá rí sìn? Èmi ọmọ Bóníkẹ́ àti Olúwaṣẹ́gun tèmi nìkan. A ti ṣe kíni, a ti parí ìjà wa.
Ah.
Ìgbà tí wọ́n parí ìjà kan, ṣé ò ní dúpẹ́ lọ́wọ́ èmi?
Mo ti kí yín, mo ti kí yín.
Ah, Bọ̀dá Ṣẹ́gun.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Mo bẹ̀ yọ̀, congrats. Ó yá ó yá, jẹ́ ká kọrin.
Oh, I'm happy for you, darling.
Ó ṣoríire ẹlẹ́dàá ẹ̀, mo dúpẹ́ o.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Gẹ́ngẹ́ mo ṣoríire o,
Ó ṣoríire ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
ó má fi dè tí mi. Ẹ wọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa aṣọ tá a máa mú fún wedding. Ẹ jókòó, ẹ jókòó, ẹ lẹ́sìn.
Aṣọ wo ni?
Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Súnmi súnmi sọ́lá. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Olúwa súnmi sọ́lá.
MSP on the mix, baby.
Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ agbóná o, ìdí rẹ̀ agbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ń ta tán o, tẹ́kísà máa ń ta tán. Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ agbóná o, ìdí rẹ̀ agbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ń ta tán o, tẹ́kísà máa ń ta tán. Tani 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 ó máa kú. Lani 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 olúkúlùkù. No answer, everybody look. Ojú ọjọ́ ṣú dẹ́dẹ́ àfi bí kurukuru. Àwa kò mọ bóyá òjò ni yóò fi rọ̀, àwa kò mọ bóyá oòrùn ni yóò fi ràn. Àmọ́ ìyówù ohun ó máa gbélé ayé rẹ̀ ṣe wò. Àwẹ̀ ṣe rere o. Ṣe rere ṣe rere o. Ṣe márílé ká. Yóò mẹ́ta kàrẹ́sà. Torí ọ̀la wa ní kò ṣe rere o. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Súnmi súnmi sọ́lá. Àyíká làwọn dájú o, àyíká làwọn dájú gangan, àyíká làwọn dájú o. Olúwa súnmi sọ́lá. Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ agbóná o, ìdí rẹ̀ agbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ń ta tán o, tẹ́kísà máa ń ta tán. Ìkòkò tó máa jẹ́ tá ìdí rẹ̀ agbóná o, ìdí rẹ̀ agbóná gangan. Tẹ́ni tẹ́ni tẹ́kísà máa ń ta tán o, tẹ́kísà máa ń ta tán.